Wàhálà wo lélẹ̀? Àbí kí ló ṣe àwọn ọmọdé tó ń rìn kiri tó ń pè servant of God? Àbí irú pálapàla wo lélẹ̀ tó lọ lọ́hùn? Ó dàbí pé orí gbogbo wọn ti yí inú ọjà yìí, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe.
Ah, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ ra sà, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ah, òjíṣẹ́ Olúwa, ẹ ra sà.
Ẹ jọ̀ọ́, níbo lẹ ti rí òjíṣẹ́ Ọlọ́run? Èmi ò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, businessman ni mí.
Ah, ó lọ́n pé ẹ mọ̀ nǹkan tẹ́ gbé ni, òjíṣẹ́ Ọlọ́run nìyí. Kódà ẹ máa ṣiṣẹ́ Olúwa lóní gidi ni. Tó bá jẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ gbé ni, ẹ ní máa sọ nǹkan tẹ́ ń sọ yìí.
Mo ṣe rí pé orí gbogbo yín ti yí nínú ọjà yìí ni. Òjíṣẹ́ Ọlọ́run kọ́, áńgẹ́lì Ọlọ́run. Get out láti kúrò lára mọ́tò fún mi jàre, kó get out.
Ó dàbọ̀, òjíṣẹ́ Olúwa.
Mo mọ tó ti rí òjíṣẹ́ Ọlọ́run. Tí kò bá ṣe ìyàwó mi gan tó ní kí wá bò ń ra ẹran nínú ọjà, ojú mi ò lè máa rí gbogbo ìrúkúrú yìí because òjíṣẹ́ Ọlọ́run. Ó dà nǹkan ti mad nínú ọjà yìí. Wọ́n ti mad. Wọ́n á sọ rubbish fún mi.
Really?
Bẹ́ẹ̀ ni o baby, strange thing tó ṣẹlẹ̀ lénìí, ó yà mí lẹ́nu gidi gan ni. Bí mo ṣe dé ọjà, ẹran tó ní kí n bẹ́ẹ̀ rà, mo yà sọ́jà pé kí n lọ rà. Mo ṣe dé iwájú bàbá ẹlẹ́ran, ni man kọ́kọ́ wá from nowhere, ó kàn tap me from behind. Ń gbé "Good afternoon, ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run." Mo ní, "No, no, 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 no. I mistake me for someone, somebody else." Bí mo ṣe kúrò lọ́dọ̀ bàbá ẹlẹ́ran, mò ń lọ ń pé kí n máa lọ sí di mọ́tò. Àwọn mẹ́rin, ọmọ kékeré mẹ́rin, wọ́n kàn wá from nowhere too. Mo yẹ kúnlẹ̀ síwájú mi.
Ah ah.
Mo ṣe ní, "Ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run."
Again?
Mo ní, "Ẹ̀yin ọmọdé, ó dà pé ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín. Ẹ kó nǹkan tó ń ṣe yín kúrò níwájú mi jàre." Mo ṣe dé di mọ́tò báyìí pé kí n ṣí mọ́tò, kí n wọlé, kí n máa bọ̀ nílé. Lady kan náà kan wá bá mi di mọ́tò ni. Pé ní ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run.
Ah.
Mo ní ó ṣẹ̀ wá yé mi pé gbogbo yín nínú ọjà yìí, ẹ ti mad. Mo kàn lé lady yẹn kúrò níwájú lẹ́gbẹ̀ẹ́ mọ́tò fún mi ni pé ó náà pé ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín nínú ọjà yìí. Mo ṣe ń bọ̀ nílé nìyẹn.
Babe.
Ó surprise mi gan ni.
Ṣé mo pé something similar ṣẹlẹ̀ sí mi lénìí gan?
Ẹ babe, o understand nǹkan tí mo sọ ni. A ní bá mi ra ẹran yẹn bọ̀ jọ. Egúnfe yẹn wù mí jẹ gan ni. Èmi ti ṣe tán salon, mo ti ń bọ̀ lé. Mo tiẹ̀ tí kò salon ti pẹ́, mo wá ra nǹkan supermarket ni. Ẹ káàsán ma. Jẹ́ kí n pẹ́ padà, babe. Ẹ káàsán.
Ẹ káàsán ma. A kú iṣẹ́ Olúwa o. Ẹ tí ẹ bá ti délé, ẹ bá mi kí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ ní mo ní wọ́n kú iṣẹ́ Olúwa o.
Madam, tẹ́ bá mọ ẹni tẹ́ fẹ́ direct message yẹn sí, bí akẹ́lẹ́ wá múgùn mi, mi kì í ṣe dídìrín. Because ọkọ mi ò kì í ṣòjíṣẹ́ Ọlọ́run, businessman ni. You people go about saying fake messages everywhere.
Ah.
Ṣé mo jọ ìyàwó pastor bí mo ṣe wà?
Ẹ ìyá mi, kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe rí, ẹ ṣáà bá mi kí òjíṣẹ́ Ọlọ́run tẹ́ bá délé. Ẹ ní mo ní wọ́n kú ìgbáradì iṣẹ́ Ọlọ́run.
Mi rò pé ẹ mọ ẹni tẹ́ fẹ́ direct message yẹn sí. Kò ń ṣe mí. Excuse me.
Ìgbà tí mo dénú mọ́tò tí mo wá ń lọlé, mo wá rò pé irú kí lélẹ̀, irú kí lélẹ̀, kí ló lè lead sí nǹkan tí woman yìí sọ yìí, kí ló lè prompt ẹ̀, kí ló lè fà á, kí ló rò, ìran wo ló rí? Ìyẹn lèmi ṣe ń ro kí wọ́n tún tó gbélé kó mi láyà o.
But babe, kí ló lè máa ṣẹlẹ̀ gangan?
Tó wá jẹ́ pé gbogbo ẹ̀ tún wá ṣẹlẹ̀ lénìí.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ó ti fẹ́ máa correlate mọ́ nǹkan tí wọ́n náà sọ pé ó ṣẹlẹ̀ sí ẹ
I'm telling you. You know what we'll do? Tó bá dọ̀là, já lọ rólùṣọ́, kán bá a tàn mọ́lẹ̀ sí.
Ó máa dà kó bá a tàn mọ́lẹ̀ sí because nǹkan tí mo experience, ó ti fẹ́ máa correlate pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà.
Ẹ wo yẹn ti fẹ́ tí ọṣẹ lọ́rẹ̀. Òjíṣẹ́ Olúwa, ẹ gbàdúrà fún mi sà.
Wo, stop ẹ̀, kó bá jẹ́ pé kó stop ẹ̀, kó náà bá tiẹ̀ máa lò yàn, irú mi báyìí lọ Ọlọ́run máa lò.
Irú èèyàn wo lọ́lọ́run ò lè lò? Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, ṣo mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Wo, kí ilẹ̀ bá ti mọ́, káwo bá ṣe máa lọ rí pásítọ̀ kó bá tàn mọ́lẹ̀ sí.
Òjíṣẹ́ Ọlọ́run ni gbogbo àbọ̀ tí wọ́n special ìránṣẹ́ ni. Ẹ gbàdúrà fún mi, daddy wa. Èmi náà di mọ́ ju àwọn ní mummy ẹ káàsán, wọ́n ní pé God bless you, God bless you. Ah, mummy, ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ rí daddy. Ah, ẹ lè rí daddy báyìí o.
Baby, stop ẹ̀.
Yóò dára fún wa.
Àmín.
Ayọ̀ ya kún.
Àmín.
Ojú òní tì.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Alàgbà Tọ́ba.
Yes, sir.
Olúwa fi ìran kan hàn mí nísìnyí. Ó ṣe ìyà mí lẹ́nu pípọ̀ púpọ̀. Olúwa sọ fún mi pé àwọn fẹ́ rán ẹ ní iṣẹ́ láti jẹ́.
Tó jẹ́ wípé
Wo, ó fẹ́ fi polongo ara rẹ̀.
Olúwa fẹ́ rán mi níṣẹ́?
Bẹ́ẹ̀ni.
But why me?
Kí ló dé sọ̀rọ̀ báyìí? Wo ni why me? Ta ló lóhùn lè lò?
Ẹni tí Olúwa tó bá fẹ́ ló mọ ọ́nà níṣẹ́ o. Ó gbọ́, ó fẹ́ lóhùn láti ṣe kí ni o, láti jí ìyìn rere fún àwọn ènìyàn, kò ṣe pé fún anybody. Ọlọ́run fún àìlópin, ẹni tó bá pè ló yàn o, ẹni tó ṣèyàn ló ṣe lógo.
Ẹ wo
Á dára láti ṣe kí ni, láti ṣe o.
Ẹ wo olùṣọ́, èmi ò ráyè iṣẹ́ kankan o. Kọ́lọ́run má rán mi níṣẹ́, mo busy, businessman ni mí.
Ohun tí Olúwa sọ fún mi ni pé tó bá kọ̀ láti jíṣẹ́ náà nígbà àkókò náà máa tó, nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní dá o.
Ṣó le tó yẹn ni?
Bẹ́ẹ̀ ni. Rántí pé Jónà kọ̀, ó dára ẹ̀ lẹ́bi ni o, ó padà wá ṣe tipátipá.
Ẹ ó da olùṣọ́, mo ti gbọ́. Ìgbà wo ni kí n bẹ̀rẹ̀? Kí ni kí n ṣe? Ṣé mo máa wọnú street láti lọ máa wàásù ni? Àbí máa kọ́ church? Àwọn program wo ni mo máa ní láti máa lọ láti lè, at least mo ò mọ anything nípa Bible, mo ò mọ anything nípa church.
Ọ̀dẹ̀ ń sọ síta, ó mọ nǹkan kan.
Èmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run tètè máa bẹ̀rẹ̀ sí máa múra sílẹ̀ kó máa lọ bá ẹ lójijì, torí pé Ọlọ́run fẹ́ràn ẹ pọ̀pọ̀. Tí ò múra sílẹ̀, ó lè bá ẹ ní ipò tí ẹ ò ní fẹ́.
Ó máa wá gà báyìí o. Ẹ ìgbà wo ni kí n bẹ̀rẹ̀?
Ìgbà tó jẹ́ èmi ò mọ̀, ṣùgbọ́n ìgbàkigbà ò gbọ́, ó ní pé ẹ máa múra sílẹ̀, ò gbọ́, torí pé ìgbàgbàdo ọkọ ìyàwó lè wọlé. Ìyẹn ni Jésù Kristi, ìyẹn ni Ọlọ́run tí gbogbo ayé ń wólẹ̀ fún. Ìgbàkigbà ló lè rán yàn níṣẹ́. Ọ̀dà iṣẹ́ tí ó fẹ́ nù ẹ, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ìpè níṣì ló wà. A pè ẹlòmíì ní evangelist, a pè ẹlòmíì ní àjínrere, a pè ẹlòmíì wòlíì. Ó gbọ́, ìpè pé níṣìíríṣìí yìí tó bá tó àkókò, Ọlọ́run fún ààrẹ yóò farahàn, yóò tó ẹ sọ́nà. Ṣùgbọ́n iṣẹ́ ti ṣe tán.
Bàtẹ́ ti fún mi ní gbogbo condition yìí, ṣé mo ní choice ni? Mo ti ṣe tán.
Ìdí ni pé tí ò jọ̀wọ́ ara rẹ, ó lè gbọ́n nǹkan tó jẹ́ ohun rere, ó lè gbọ́n dànù.
Ọlọ́run ní jẹ́ ọ, mo ti ṣe tán, mo ti ṣe tán, màá ṣe.
Tó bá níbẹ̀, gbọ́ ìbáwí, jọ̀wọ́ ara ẹ fún Ọlọ́run, Ọlọ́run á ṣe wà pẹ̀lú ẹ. Ojú òní tiẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ká gbàdúrà kábíyè lọ́wọ́ Ọlọ́run Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọlọ́run àgbáyé. Ọba, ohun tí Olúwa tún fi hàn mí tó jẹ́ nǹkan kejì mo fẹ́ sọ fún ẹ yìí o. Olúwa fi yé mi wípé nǹkan ní kankan wà lọ́wọ́ ẹ, wò gbọ́, tó jẹ́ wípé ẹ wà kókó mú nǹkan yẹn, tó jẹ́ wípé kò sọgbọ́n wá gbogbo ọ̀nà láti lè ṣe kí ni o, láti ju nǹkan yẹn sílẹ̀. Mo ṣe Ọlọ́run ṣe fi sọ fún mi pé èèyàn kan ti sọ fún ẹ, ṣùgbọ́n o ò gbọ́ tí ẹ nìyẹn. Ṣùgbọ́n tí o ṣe kí ni o, ẹ máa wá, ẹ máa make sure pé ẹ jùlẹ̀, ẹ máa tó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gidigidi lọ́dọ̀ Ọlọ́run, torí pé mo rí pé ìbínú Olúwa ó ń bọ̀. Fúráwò ó ṣe etí kunkun, ó gbọ́, ṣùgbọ́n ẹ mọ̀ wípé Fúráwò ó padà ṣubú pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ o. Lórúkọ Jésù ò ní ṣubú o. Ṣùgbọ́n àdúrà kọ́ tí kò ṣe wípé ìwọ fún ara rẹ kó tọrọ ìrònúpìwàdà, kó sì jẹ́wọ́ ohunkóhun tó wà ní ọkàn ẹ.
Àwọn fóònù ṣẹ̀ṣẹ̀ máa parọ́ fún mi.
Ègbé ni fún ẹni tí a rán tí a fi rán tó jẹ́ o, ṣùgbọ́n ayọ̀ ni fún ẹnikẹ́ni tí a fi rán tó sọ o. Ọlọ́run ò fi hàn mí jù bẹ́ẹ̀ lọ o. Madam á dá tiẹ̀ nínú kó ṣe kí ni, kó jẹ́wọ́, kó sì tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdí ni pé tí ó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí ìbínú tí mo ń wò yìí, tí ìbínú yẹn tó bá sọ kalẹ̀, ẹ máa káàánú ẹ̀. Bẹ́ẹ̀ ni kò ní dáa.
Ọba.
Kò sí kankan lọ́wọ́ mi rẹ̀ ń pọ̀ bá. Kí ló wà
Rọ́bì.
Má dàgbé mọ́ chọ́ọ̀chì làwà náà. Kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Wà lọ́wọ́ mi.
Èèyàn ń sọ náà ni.
Kò sí.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ògo ni fólúkọ ẹ lókè ọ̀run, gba gbogbo ògo. Ẹ bá mi kílé o. Ó ní tí ọdún àyà gbà o. Ìyanu àṣẹlẹ̀ o.
Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún èèyàn, ẹ máa yẹ èèyàn. Yeah! Yeah! Ẹ̀yin ọmọ ènìyàn, Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún èèyàn, ẹ máa yẹ èèyàn. Yeah! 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 Ẹ̀yin ọmọ ènìyàn.
Ògo gbogbo bí ó ti àkọ́ṣe, ó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni ó sì máa dé nígbà gbogbo ayé àìpẹ̀kun àmín. Wọ́n ṣẹ́gun Jésù Kristi fún ẹ̀yin ìránṣẹ́ rẹ̀. Láàrin ọ̀kàrà mọ́ wá, bàbá wa ṣẹ́gun èyí ni, èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú. Wọ́n ṣẹ́gun torí kọ́mọ, bàbá wa ṣẹ́gun èyí ni, èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò wà pẹ́ lọ́mọ. Wọ́n sì lọ́ṣẹ̀ rẹ̀ sílẹ̀, bàbá wa ṣẹ́gun. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àfidàgán, bàbá fìdàgán, àfidàgán, bàbá fìdàgán. Ogun oṣó, bàbá fìdàgán. Ogun èrè, bàbá fìdàgán. Ogun ikú, bàbá fìdàgán. Ogun ọ̀sàsí, bàbá fìdàgán. Ogun ọ̀fà, bàbá fìdàgán. Ẹ Máíkẹ́lì, olórí ogun, bàbá fìdàgán. Ìbànújẹ́ pẹ̀lú rẹ, tètè gbọ́dọ̀ rẹ ò ẹ, kú ó ṣe pẹ̀lú rẹ, kó máa lọ. Ọ̀dà fẹ́rẹ̀ fún wa lórúkọ Jésù. Ìbànújẹ́ dẹrù rẹ. Ikú kò lè borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ òkùnkùn kò lè borí òṣùpá. Ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo. Fún ògo ìjọ mímọ́. Ta ló lè gbà wọ́n? Ta ló lè gbà wá? Ta ló lè gbà wọ́n lọ́wọ́ ayé? Àfi Jésù, Jésù Olúwa, Jésù Olúwa, Jésù Olúwa lè gbà wá. Láti ṣẹ́gun, àti ṣẹ́gun oṣó, àti ṣẹ́gun àjẹ́, àti ṣẹ́gun ayé káwá bẹ́ẹ̀. Áńgẹ́lì Olúwa ò ẹ sọ̀kalẹ̀ sínú kọjọ mọ́. Áńgẹ́lì Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú kọjọ mọ́. Áńgẹ́lì Olúwa ò ẹ sọ̀kalẹ̀ sínú kọjọ mọ́. Áńgẹ́lì Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú kọjọ mọ́. Mímọ́ mímọ́ s'Elédùmarè, gbàdúrà wa lórúkọ Jésù, pẹ̀lú àánú jọ̀ọ́ sọ̀kalẹ̀ bàbá, wá gbọ́rọ̀ wa rò lọ́jọ́ òní.
Lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin àgbà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ gbóhùn àdúrà sókè lórí ìránṣẹ́ yìí. Gbogbo ẹ̀mí kẹ́mí tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run, ó yá kó jáde, tí ìwòsàn pípé kó jẹ́ tiẹ̀. Àdúrà.
Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́. Àìrọ̀lọ́run yanu, àfìránṣẹ́ yanu lé lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí ìtọ́ yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa lé jáde. Ọba tó kọ́ nípa ti agbára
Oníkàkẹ́kọ̀ọ́ ìdúkà gbọ́ wa, Olúwa mú bẹ́ẹ̀ náà káàkiri yìí, àfìránṣẹ́ ìjọ lọ́wọ́, Olúwa dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì wá. Bàbá mi Ọlọ́run mi, gbanigbani tí gbogbo ayé sáyà, ọ̀gbẹ́ni wúńdíá ṣọlá, ọ̀gbẹ́ni aláṣọ, oníkàkẹ́kọ̀ọ́ ìwọ yóò gbọ́, oníkàkẹ́kọ̀ọ́
Ó yá gba ìwòsàn, gba ìtúsílẹ̀, gba àlàáfíà, egungun rẹ, iṣan ara rẹ, omi ara rẹ, kó gba ìtúsílẹ̀. Ṣe ìyanu Olúwa, jẹ́rí agbára rẹ, kí ògo rẹ hàn, ọba tí kì í ṣe ohun tì, lórúkọ Jésù Kristi. Ó yá ikọ̀ tí Èlíjà tàbí ogun wèrè, ogun wàhálà, ogun ìdààmú nínú ayé ìránṣẹ́ yìí, a pa á láṣẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pípé, jáde jáde, wọ́n àdúrà Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣé bàbá? Ó ṣé bàbá. Ọbẹ̀ láàyè màmá. Yes, mò ń gbọ́. Ó ṣé Ọlọ́run, ó ṣé ẹ̀mí mọ́, ó ṣé Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, ojú ò ní ti arákùnrin yìí o, torí pé ohun tí a mú mi rí ni pé Ọlọ́run fún ara rẹ̀ ló mọ̀ ń pa ẹ̀. Eléyìí kò ṣe oṣó, kò ṣàjẹ́ o. Ogun eléyìí kò ṣe ti oṣó, kò ṣe ti àjẹ́. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀. Ọlọ́run fún ara rẹ̀ ó mọ̀ ń pa ẹ̀. Ó sì ní iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run fẹ́ràn pé kó jẹ́ tí ọ̀pọ̀ ènìyàn kó kẹ́kọ̀ọ́.
Ṣé bí a ṣe máa wá máa wò rè?
Ah, hello sir, mi ì lè parọ́ fún yín o. Ọlọ́run rán ó ní iṣẹ́ tó yẹ pé ó fẹ́ jẹ́ fún ìrònúpìwàdà, fún ìrònúpìwàdà. Tó jẹ́ wípé wo mo lọ sí wòlíì 20, irọ́ ló wà ń bẹ̀ o. Ẹ mú lọ sí ilé àlùfáà 50, irọ́ ló wà ń bẹ̀. Ìyẹn ni pé àfi tí tó bá jíṣẹ́ tí Olúwa ṣe kí ni o tó rán ògbọ́ tí fún ààrẹ, ọ̀pọ̀ ènìyàn ló máa kẹ́kọ̀ọ́ látara rẹ̀. Tó bá ṣètò àkókò, Ọlọ́run fún ààrẹ máa wò ó sàn. Mi ò má ṣì mí gbọ́ o, mi ò ní pé kò ní rí ìwòsàn o, ṣùgbọ́n ìwòsàn arákùnrin yìí fún ohun tí Olúwa sọ fún mi o, ọwọ́ Ọlọ́run ló wà. Tó bá tó àkókò, Ọlọ́run fún ààrẹ máa wò ó sàn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní iṣẹ́ tí a rán tó jẹ́ wípé ó gbọ́dọ̀ jẹ́, kò ṣe tí ì jíṣẹ́ náà tán.
How long wá ní a ṣe máa máa wò rè títí tó máa fi jíṣẹ́ tán?
Mi ò lè parọ́ fún yín, ọwọ́ Ọlọ́run ló wà.
Wàázìrò kaulakun awijaru bí innahu alimu bisati sudur. Ya Allah, ya Allah, ya Allah, ya Allah. Ẹ̀yin ìyá wa, ṣé ti rí arákùnrin tí ẹ gbé wá yìí nínú síárà tí a ṣe mọ́jú? Ah, arákùnrin yìí, Ọlọ́run fún rẹ̀, òun ló dídì ṣe bó ṣe wà yìí o. Wàláhì tàláì sùmọ́bìláì, kò síbi tí ẹ lè gbé arákùnrin yìí lọ àyàfi tí arákùnrin yìí tó bá jíṣẹ́ tí Ọlọ́run bá rán tán, ó lára ọmọ tó yá o.
Ẹ sọ pé pẹ́pẹ́ sí Ọlọ́run tèmi ń sìn tèmi mọ̀ kì í ṣe bí àwọn èèyàn ní ká béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ní ká béèrè lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ tán gbé wá fún yín, ẹ jẹ́ káwa mọ̀, ká lè ká move on, ká lọ síbòmíì. No, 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 má ṣe sista kankan. Àbúrò mi ló ń sọ̀rọ̀ ẹ̀ ń bí báyìí. Àbúrò mi là ń sọ̀rọ̀ ẹ̀.
Afa, ẹ wo, ẹ má bínú. Ìtara ni oúnjẹ kan máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Àmọ́ ohun tá a bá tún ní ká tún gbé yẹ̀wò, I mean, ó wà absurd now, highly ridiculous. Báwo la ṣe máa sọ wípé Ọlọ́run tí gbogbo wa mọ̀ pé rere nìkan ló ń ṣe, pé òun ló wá ya ọ̀rẹ́ tèmi, òun ló yà wèrè, Ọlọ́run ló wà ń díẹ̀? How?
Ẹ̀yin ẹ̀dá, ṣé ẹ fẹ́ túṣẹ́ Ọlọ́run bá wò ni? Iṣẹ́ Ọlọ́run bá ò ṣe é tú wò. Nǹkan tó Ọlọ́run bá dẹ̀ ti sọ, ó ti sọ nìyẹn.
Ẹ àfà, ẹ jọ̀ọ́, ẹ ṣe bá wa ṣe ìgbìyànjú yẹn díẹ̀ sí i, bóyá a lè rọ́nà àbáyọ. Torí ó ti sú mi báyìí.
It's okay, it's okay, it's okay, it's okay.
Ẹ máa ṣe sùúrù ni. Ẹ jẹ́ ká dúró di ìgbà tí Ọlọ́run bá tó máa fi arákùnrin, òjíṣẹ́ Ọlọ́run lárákùnrin yìí. Iṣẹ́ tó lọ́run ràn òun ló ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá ti jíṣẹ́ tí Ọlọ́run tán, Ọlọ́run bá fúnra rẹ̀ oní òwòsàn. Bọ̀dẹ́ bá wá gbà mí gbọ́ bí a kẹ́ gbé lọ síbòmí wò, kẹ́ gbé bòmí wò náà.
Ẹ ó dà pé nǹkan tó máa best fún wa náà nìyẹn. No, no, that will be better. Ẹ jẹ́ ká move on, ẹ jẹ́ ká step away from him, ká lọ síbòmíì. We need to look for a solution from somebody else. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé bábúrò mi lẹ́ń tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀.
Sísá wa.
Báwo ni wèrè ṣe máa jù ṣiṣẹ́ Ọlọ́run?
Ẹ wò, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ Ifá bá wa ṣe, Elédùmarè ó bá wa ṣe, ẹ ara rẹ̀ ó yá á, mélòó mélòó rú rẹ̀ ẹ tí ó bá fi tó kó mọ́ dàbí pé mo fẹ́ mọ́ dánnu fún yín ni ìrara pé tílẹ̀ ó bá fi mọ́ yóò ti mọ nǹkan.
Inú wa kò dùn, á dúpẹ́.
ẹ bọ̀ra Ẹ ra ṣàwámà wá fún. Ṣé mo ń jẹ ṣàwámà?
Ó like shawarma, ó like pizza.
Àwọn oúnjẹ táwọn òyìnbó máa ń jẹ yẹn ló like.
Ẹ wò ẹ, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe lọ́la, ẹ jẹ́ ká ṣe bíi ọ̀túnla tí ó bá fi dọjọ́ rọ̀ ẹ tẹ́ bá débí. Òun ni ó mọ tẹ̀lé yín lọlé, yóò mọ wọkọ̀, yóò sì mọ tẹ̀lé yín lọlé ni.
Nǹkan tó sọ fún wa ń pa yín gẹ́lẹ́, òun náà lẹ́yìn náà ṣe.
Wọ́n ti ròyìn mi fún yín.
Bàbá wọ́n ròyìn o.
Ẹyẹ méjì jáde yẹ èmi ni ẹ mọ̀ mi.
Oṣoògùn ṣe múnimúni, mo ṣoògùn títí, mo ṣorogún ewé nínú oko, bí n bá wọnú oko, ewé ó sì máa bára wọn jà. Ẹ já mi, já mi, já mi, já mi. Èmi ọmọ wọn ní gbégbá ayùn lájà, mo ré kẹ́sẹ́, mo gbégbá ìwọ́wọ́ bùjó mi lójú àjèjì ń sàn. Mo ní kájèjì má sàn mọ́ kí mo fi pa bàbá tó bí wọn lọ́mọ. Ìwọ ni. Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀ o, ara rẹ̀ ó gbádùn. Mélòó mélòó rú wọn láti wò. Ẹ wo, ẹni kéyìn bá yín sọ̀rọ̀ owó rárá. Wọ́n ní àìwo wárápá ká gbowó, àìwo wèrè ká gbẹ̀jẹ́. Ẹ babaláwo tó bá ṣe irú rẹ̀, bó pẹ́ bóyá wèrè ó mọ sọ́wọ́ wò ń ràn wọn. Ẹ ṣùgbọ́n tára rẹ̀ bá ti yá, gbogbo ohun tó bá wá wù kẹ́ ẹ ṣe.
Bàbá, ẹ má wọlé, ẹ má gbádùn wa. Ah, bàbá, ẹ má gbádùn mọ́tò lẹ́nu sí. A máa pààrọ̀ mọ́tò yẹn fún yín.
Ẹ máa gbádùn wa o.
Bàbá, ẹ wo àdúgbò tẹ́ ń gbé, a máa gbé yín kúrò
Ẹ wo, ẹ wo, ẹ má ṣe gbogbo tẹ́ ẹ sọ yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ lọ máa fọkọ̀ kó wèrè wá.
Ká máa kó wèrè wá fún yín.
Iṣẹ́ ìran mi ni.
Kò sí wàhálà. Wọ́n níṣẹ́ wèrè lẹ gbà pé máa wo wèrè sàn. Ó ti lọ báyìí.
Bàbá, ẹ má wọrí.
Ẹ wo, ẹ fọkàn yín, ẹ máa lọ. Ẹ máa lọ.
Wọlé, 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 wọlé. Bàbá, ẹ má wọlé, má gbádùn wa o. Ẹ má gbádùn wa o.
Bàbá, ibi tẹ́ ń gbé wa lọ yìí, mi ò rò pé ó dé bó sí ti báyìí. Ẹni tó júwọ́ ọ̀dọ̀ yín fún wa sọ fún wa pé tá bá dọ́dọ̀ yín a máa rí solution. Wọ́n ní final bus stop lọ́dọ̀ yín. Wọ́n lẹ́yìn lolùgbàlà problem tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹ wá ń sọ fún wa sí pé àbí.
Àti wípé ọjọ́ ta tiẹ̀ wá bí báyìí, ẹnu ara yín lẹ fi sọ fún wa wípé ká má tiẹ̀ wulẹ̀ ṣe, ká má stress ara wa rárá, wípé ara ẹ̀ máa yá bá ṣe dọ́dọ̀ yín. Ẹ fọkàn wa balẹ̀ nínà o.
Bẹ́ẹ̀ ni, tí ìpadà lórí ọ̀rọ̀ mi. Ẹ wo, mo sọ fún yín wípé asínwín wọjà, arìnwó wọjà, ìrùkẹ̀rẹ̀ lórúkọ tí ìran wèrè ń jẹ́. Fọ̀túnjáfòsìjà, ẹ fílẹ̀ kó mọ̀ ṣe tiẹ̀ lọ. Ẹ wo, wèrè rẹ̀ ó gbajúmọ̀ o, ẹ mọ̀ di lọ́wọ́ o. Ẹ jẹ́ ọmọ ṣe lọ. Tó bá ti wá ṣe débi tó ti làmì laka tí gbogbo ìlú mọ̀, yóò ṣe wèrè dókè òkun tí yóò di gbajúgbajà wèrè. Lẹ́yìn rẹ̀ á wà wọ́nà àbáyọ fún yín.
Bàbá, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run bó ti wù kó kéré mọ́. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ó ń dùn lẹ́nu yín. Àbà wọ́n dìídì júwe ọ̀dọ̀ yín fún wa ni. Látòkèrè lọ́n ti júwe fún wa pé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tá a bá ti dọ́dọ̀ yín báyìí, solution ti wà sí nǹkan tó ń ṣọba. Àwa débí nìyẹn, ẹ̀ ń sọ wípé ṣe fẹ́ kó di global wèrè ni.
Global wèrè lọ.
Kí ló ṣẹlẹ̀? Mo yẹ nǹkan burúkú ò ní happen sí lórúkọ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gangan?
Bàbá, ẹwọ, ẹwọ, tẹ́ bá mọṣẹ́ ni kẹ́ sọ fún wa. Tẹ́ bá mọṣẹ́ ni kẹ́ sọ fún wa. Tẹ́ dẹ̀ ń sọ, tẹ́ ń sọ bẹ́ẹ̀ tí inú dẹ̀ ń dùn pé kó máa ya wèrè, kó máa ya wèrè.
Ẹ jẹ́ n sọ fún yín, mo sọ fún yín lóòótọ́ pé kò síkú tí ó pàgbà táàmì bá po lórí rẹ̀. Àbọ̀pọ̀ lórí èlé àárí o, ó ti dọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni.
Bàbá, nígbà tá a rò pé a fẹ́ wá bólúgbàlà, ẹ wo nǹkan tẹ́yìn tún ṣe fún
Ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí tóbi jù.
Ẹ dákun, ṣé mi ò yà ń wèrè ni?
Ẹ bọ́
tí mo sọ fún yín pé iná gorí aṣọ, iná tẹ fún ìtàlẹ̀ gbẹ́rùkù yọ̀dà. Ẹ wo, ẹ bílẹ̀, ẹ mọ̀ díṣẹ́ Olúwa lọ́wọ́. Elédùmarè ló ránṣẹ́.
Nígbà tá a gbàgbọ́ nu yẹ̀wò nǹkan tẹ̀ ń sọ, ká wá fi ọba odidi odidi.
Ẹ̀yin lọ fọkàn yín balẹ̀. Èyí tí mo wí òun ni ẹja mú ṣe.
Ẹ yẹ ní sùúrù, bàbá. Òkè ká tiẹ̀ wá gbà pé gbogbo nǹkan tẹ́ sọ yìí ká gbọ́. Oṣù mélòó ló máa fi ṣe nǹkan tó fẹ́ ṣe?
Ifá ò tí ì fi hàn mí. Ẹ̀yin ẹ sì jẹ́ ọmọ ṣe lọ. Ifá ò tí ì fi hàn wá.
Níbo ló ń ṣe lọ? Níbo ló ń ṣe lọ?
Kó máa ṣe wèrè lọ àbí?
Odindi ọmọ ìgbà tó kì í ṣe pépà.
Ẹ
Ẹ ní sùúrù náà.
Ẹ̀dùn ọ̀nà, ṣé mi mo yà fún ẹ?
Ẹ yóò wá ní kẹ́ máa sọ bẹ́ẹ̀ yín sọ ẹ pé kó máa ṣe, kó máa ṣe lọ. Ẹ wá mọ̀ pé ẹ
Ẹ wá lè provide solution ní kúkúrú èdè.
Ọ̀rọ̀ yìí lágbára o.
Ànígbàgbọ́ ni wọn ni bàbá ti fuck up now.
Ìfẹ́ sí bàbá. Ẹ má ṣe ìfẹ́ tọmọ. Má ṣe ìfẹ́ sí ọmọ. Bó ti wù kórí o, bó ti wù kí.
Ọ̀gá, kí lẹ̀ ń ṣe ta? Wọ́n tì yín mọ́nulé. Ìjọba lè ṣe gate tẹ̀ fi ṣí gate gan. How come?
Òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Really?
Ọlọ́run ló rán mi níṣẹ́. Ọlọ́run ní kí n lọ máa sọ fún gbogbo ènìyàn wípé nǹkan tó o bá lè fún èèyàn, o ò gbọ́dọ̀ yá èèyàn o.
Òjíṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run.
Jọ̀ọ́ má bínú.
Bàbá ọkọ mi.
Má bínú.
Ẹ kálẹ́ sà.
Báwo ni?
Dáadáa ni mo dúpẹ́.
Má bínú pé mo dá ẹ dúró.
Ah.
Mo ń try láti sort àwọn nǹkan kan ni. Pẹ̀lẹ́, it's okay. Àmọ́ ká má parọ́, mo ń bínú sí ẹ o.
Mo ń bínú sí ẹ gidi gan tí mo dẹ̀ ń bá ẹ jà gidi gan ni. Torí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn nǹkan kan pa ẹ táàbúrò mi sọ fún mi, mo ń wò pé ah, ẹni tèmi mọ̀, ó níwà pẹ̀lẹ́ ni, ó níwà tútù bí àdàbà ni. Àmọ́ nígbà tèmi náà tún wá débí báyìí pẹ̀lú nǹkan tí mo wá rí yìí ló jẹ́ kémi fúnra mi gan wá gbàgbọ́ pé ah, lóòótọ́ lóòótọ́, nǹkan táàbúrò mi sọ confam ni, confam ni. Because báwo lobìnrin ṣe máa wà tó máa múra báyìí tó dẹ̀ expect kí inú ọkọ ẹ dùn? No!
Bàbá ọkọ mi, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Ṣẹ́rí, mo ń gbìyànjú, adìyẹ mi ń làágùn, ìyá rẹ̀ ni òjì àmọ́. Àbúrò yìí náà dẹ̀ mọ̀ mí ní parọ́. Gbogbo nǹkan tọmọbìnrin ń ṣe láti gbélé ọkọ ni mò ń ṣe. Bó ṣe wà yìí, mo máa jí kò lé ni, mo máa lọ dáná, mo máa ṣe gbogbo ẹ̀. Gbogbo iṣẹ́ inú ilé mi ni mò ń ṣe. Mo tún máa ṣiṣẹ́ owó wálé. Ọkọ mi máa jókòó ni tó máa fẹ̀yà, tó máa ṣe olórí inú ilé lọ. Mi ò ní problem. Bí mo ṣe wà yìí, wọ́n kọ́ mi nílé wọn, mo dẹ̀ gbẹ̀kọ́, mo dúró gbẹ̀kọ́ ni sà. Gbogbo nǹkan tí mo ṣe pátápátá láti fi tẹ́ ọkọ mi lọ́rùn ni. Àbúrò yìí dẹ̀ mọ̀, àmọ́ wọn ò fẹ́ mọ yìí ní mi tó gbójú wò yìí, mi tó wò yìí lókè, daddy.
Gbogbo nǹkan tó ń ṣe lóòótọ́ láti gbélé ọkọ ni, bẹ́ẹ̀ ni, láti gbélé ọkọ ni. Wọ́n á wá gbé ẹ sílé ọkọ yẹn, wọ́n á sọ ẹ́ di figure, wọ́n á sọ ẹ́ di bóyá bíi frame tó máa gbé sílé ọkọ tí wọ́n nìkan máa máa dá ṣe ilé ayé ẹ̀. Ṣé wọ́n gbọ́dọ̀ máa gbé frame sílé? Frame nìkan ló máa ń dá ṣe ilé ayé ẹ̀, òun ló kàn máa dá wà. Tó fẹ́ jẹ́ kó sọ ẹ́ di frame sílé, kí àwọn èèyàn máa kọjá lọ, kó máa kọjá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ frame, wọ́n kọjá lọ, wọ́n kọjá bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ṣé ò rí bó ṣe múra ni?
Daddy, mò ń try.
Òun try ibi tí báwo?
Ìmúra mi kò bá di.
Kò bá di.
Ṣé mi ò dùn rí pé àbúrò yìí kàn complain
Ojú rí, ojú rí, ah, ojú rí. In fact, ìwọ gangan lójú rí jù. Ṣé ò ríra ẹni jọ? Báwo lọkọ ẹ ṣe máa rò pé òun lọlé tó máa sọ pé inú òun dùn tó òun lọlé lọ bá nǹkan báyìí? Ó rí nǹkan tó gbé sórí ni. Tó ṣe bí àwọn obìnrin gidi ṣe múra nìyẹn. Láwọn obìnrin tó jẹ́ pé wọ́n máa wọ lingerie tó jẹ́ wípé ó máa wà transparent, tó jẹ́ pé tọkọ wọn bá dé báyìí, orí ẹ̀ máa máa lago ni. Tó bá tiẹ̀ ti wà láti ibi iṣẹ́, tó bá ti fẹ́ lọlé, lórí ẹ̀ tí máa máa wò, ah, kóun ti délé, kóun ti délé. Bọ̀ ìwọ wo bó ṣe ọkọ̀ bá gbogbo ẹ̀ látòkè délé. Èmi tí mo jọ ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n àárín kankan.
Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn, daddy, mo ń try gbogbo best mi, mi ìfẹ́ bọ́kọ̀ mi náwó ni. Kì í ṣe pé bóyá mo rò àwọn obìnrin tó ń lo bone straight ń ta ohun tó wù mí kí n máa lò léléyìí. Mo fẹ́ máa manage owó fọkọ mi ni, mo dẹ̀ ń ṣe dáadáa, mo dùn rí, kò sí kan tó ṣe mí, mi ò jọ wèrè. Mo dá.
Ṣó sọ fún ẹ pé kò bó manage owó òun? Ṣó sọ fún ẹ bẹ́ẹ̀ pé kò bó manage owó òun? Èèyàn fẹ́ náwó fún ẹ pé kí wọ́n fún ara ẹ gan, kí inú ẹ dùn, káyọ̀ ẹ pọ̀. Òun sọ pé òun bá manage owó. Àwọn tó wá ń gbà ń ta yẹn kọ́?
Wọ́n máa náwó fún mi.
Àwọn tó ń gbà ń ta yẹn kọ́?
Wọ́n máa náwó fún tẹ́ mi lọ́rùn báyìí.
Ok, ó wá.
Bínú bàbá ọkọ mi, ẹ má bínú bàbá ọkọ mi.
Jojo, Jojo, excuse me, excuse me. Hello? What? Báwo lọ ṣe wá? Bídèmí, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe jẹ́ kó jáde? How? All right, okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo bọ̀, mo bọ̀. Okay, all right.
Bàbá ọkọ mi, ṣé ò sí? Kí ló ṣẹlẹ̀?
Mo ní láti lọ báyìí nísìnyí, èmi àti a máa sọ̀rọ̀ wa later, but ó ní láti change o. Ó ní láti change o.
Mo ti gbọ́, màá try.
Ó ní láti change o.
Máa try, gbogbo agbára ni mo ti sà. Kí lọmọkùnrin yìí fẹ́? Kí ló tún fẹ́ kí n ṣe fóun? Ẹ ṣé mi ò try tó lọmọbìnrin? Mo máa ṣiṣẹ́ lọ látàárọ̀, gbogbo nǹkan tó ń ṣe ni mò ń ṣe. Gbogbo ẹ̀kọ́ ilé ọkọ ni mo gbà, mo dúró gba gbogbo ẹ̀tọ́ ni. Mo ní degree. Kí o tún máa wò mí ṣùṣù kó ní mi ò ṣe dáadáa tó? Ṣé mi ò try tó bá ní kí ló fẹ́ kí n para mi sóhun lọ́rùn ni?
Ẹwà mi, ẹ̀yin ẹni tèmi. Mo gbọ́ ìpè ọ̀dọ́ àgùntàn. Mo gbọ́ ìpè ọ̀dọ́ àgùntàn. Jésù ló ní kí n wá. Máa tẹ̀lé Jésù dé òpin. Èmi á ṣe ìfẹ́ tí bàbá o. Ìfẹ́ tí bàbá. Èmi á ṣe ìfẹ́ tọmọ. Máa ṣe ìfẹ́ tí ọmọ. Bó ti wù kórè o, bó ti wù kí dánwò pọ̀ tó. Kí dánwò pọ̀ tó. Èmi ò ní fi Jésù sílẹ̀. Mi ò ní fi Jésù sílẹ̀ o. Ah, Ọlọ́run, Adẹ́dàá Ṣẹ̀dá o, Ọlọ́run ẹlẹ́dàá mi, má jẹ́ ṣẹ̀ ọ́ Ọlọ́run. Ẹ wá Ọlọ́run nígbà tẹ́ ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Ọ̀rọ̀ Olúwa ni kò wá sí tá a bá ṣe lọ́hùn tá la fẹ́ bẹ̀.
Ọ̀gá mi, kíní tí mo sọ yẹn, wọ́n ti gbá tí wèrè wọ̀ bọ́ ìbọn. Bó ṣe ń lọ ẹ jọ ẹ̀yin tèmi ẹ̀ẹ́dẹ̀ jọ ẹ bá dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ kíní tó ọ̀rọ̀ ọ̀gbẹ́ni mà ni o.
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Ibi nǹkan tí mo sì fi ń wọ̀n nìyẹn tó ti rí.
Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Ọ̀rọ̀ wèrè ń trend gan sẹ́ẹ̀.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Ó sọ pé nǹkan tó bá ti lè fún yàn kó má yà yàn.
So ibi tọ́rọ̀ yẹn ti jáde nìyẹn, nǹkan tó bá lè fún yàn má ṣe yá yàn.
Má yà yàn.
Ọ̀rọ̀ wà náà ọ̀rọ̀ wèrè o.
Wèrè everybody fi
Ọlọ́run.
Wèrè ni ọ̀gbẹ́ni, wèrè ni, wèrè ni, wèrè ni.
And wèrè everybody fi ń pọ̀ tẹ̀. Tó o bá fi lè fi wèrè pọ̀ tẹ̀, o ò lè lọ.
Akọ́ ń pè wèrè. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà ní nǹkan tó sọ.
Ẹ jẹ́ ká tẹ̀ wo view tó ní. Ó mà ti wà ní over 20,000 láàrin one hour.
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Ọlọ́run ó ń trend bàjẹ́bàjẹ́.
Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Ọmọ mo fọ́ fẹ́lẹ̀ gan.
Ó mo sì fi wọ́n níbẹ̀ yẹn pé nǹkan tí bọ̀bọ̀ yìí sọ ó make sense.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Ọ̀rọ̀ wà náà ọ̀rọ̀ wèrè.
Ọ̀rọ̀ wà náà.
Ọ̀rọ̀ wà náà ọ̀rọ̀ wèrè.
Áńgẹ́lì gan ni wèrè.
Áńgẹ́lì ni o.
Ọ̀rọ̀ lọ̀rọ̀ wèrè.
Ọ̀rọ̀ lọ́rọ̀ ah! Àti yìí. Hey, don't leave me, don't leave me. Ẹ ò later now.
Òjíṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run, ẹni Ọlọ́run pè tó pè tó yàn, ẹni tó pè tó ẹni tó mọ̀nà ló yẹ ká yàn, ló yẹ ká bá lọ.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Ọmọ wèrè ló ń trend báyìí lórí social media. Ó yá, ògo tí wèrè yìí ti ní, èèyàn gidi gan ń wà kò tí ì rí.
Àwọn ọmọ ó lọ fà o.
Ibùlẹ̀ wà látàárọ̀ mo ti ń wá yín. Ọmọ wo wèrè tó ń trend là ń wò ó, mọ nǹkan tó wá ń pariwo tó ń fọ́ nìyẹn.
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Ìkọ́ tó ò bá lè fún yàn máa yà á yàn.
Bóyá nǹkan tó yà ń wèrè nìyẹn tó wá ó ṣàfi gbawó.
Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá yàn.
Wá bóyá ìwọ gọ́gọ́ ló wá ń jealous ògo bọ̀bọ̀ ṣọ̀n pé wọ́n ló introduce ẹ̀ sí mi. Ìwọ ló jẹ́ kó catch attention mi.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn,
Wàá ṣé wọ́n gangan
Yẹ wo náà.
ẹ máa yá yàn.
fúnra ẹ̀ ṣó máa ya wèrè. Ó tiẹ̀ lè trend.
Bóyá kí wọ́n yá. Ká lóun bìrì máa ti jẹ́ kó yá tipẹ́ náà.
Ọ̀rẹ́ mi tó kọlà yẹn dà kó má lọ sọnù.
Mo ló gbà lọ. Ó lè sọnù. Ẹja lọ sí ọ̀rọ̀.
Wà bẹ́ẹ̀.
Ojú o, ẹ lọ fà fojú jọba. Báwo lẹ ṣe fẹ́ tọ̀nà ìmọ́lẹ̀? Ẹni tó mọ̀nà ló yẹ ká yàn, ló yẹ ká bá lọ. Ìkókó ọmọ tó lọ tọwọ́ bẹ̀rù, òun ni yóò mọ̀, ni yóò mọ̀ bó ṣe gbóná tó. Olóńgìní tí yóò mọ̀ wọn ara ẹ̀ ajóná mọ́lé. Ọlọ́lù kó wá bó o bá ní ó wá àdẹ̀wá. Bó o sì pé ó má má wá kò ní wá o elédùà.
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn. Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Mo fún oúnjẹ ṣe wọ́n country. Ẹ̀gbọ́n ó yá náà.
Má bínú torí Ọlọ́run. Mo ń wo nǹkan kan tó wà.
Lẹ́yìn lélẹ̀ ń kanjú.
Má bínú, nǹkan tí mo wò wá interesting.
Ẹ̀yin ọmọ ènìyàn,
Bí àwọn
Wèrè ló ń sọ̀rọ̀ kan rẹ̀ dẹ̀ mọ́ ọ̀rọ̀ dání.
òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Ọtí wèrè torí wèrè yẹn ó ti popular ní social media, everybody ló ń wò.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Ó tún sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ẹyọ kan ló ń repeat o.
lọ́wọ́ obìnrin sọ ẹ̀gbọ́n.
Ó ní owó tó bá lè fún yàn, má yá yàn.
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Nítorí mo ní ẹ̀yà mi lówó lánàá báyìí, àti sọ àti pa àti kí mo rò pé àti kúrò lórí ẹ̀ owó tún ní owó tó bá lè fún yàn máa yá ni.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá
Wà accidental ni náà.
Mo tó sọ gbogbo president gbogbo.
èèyàn.
President kọ̀ọ̀kan báwo ni àná bíbá alẹ́ máa yá mi lówó ó dò ní báyìí bẹ̀rẹ̀ sí ní fi fídíò pé wèrè sọ pé owó tó bá lè fún yàn máa yá ẹ fẹ́ máa fi style
Ẹ̀yin ọmọ ènìyàn, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Mi ò parọ́ fẹ́ na, wèrè ló ń sọ̀rọ̀ kan tó
ẹ máa fi style.
Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
sọ ni mo sọ fún ẹ yẹn. Ó ní owó tó bá lè fún yàn láti inú ọkàn ẹ, tó lè fún yàn láti inú ọkàn ẹ, má yá yàn. It's simple, èmi kọ́ ni mo sọ na, wèrè ló sọ o, everybody ń wò yìí.
Nǹkan tẹ́ ẹ̀ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Ilé tó ń ṣe báyìí.
Mo ẹ̀ wá ẹ̀rìn. Bí ẹ ṣe fẹ́ fún mi lówó ni àbẹ́ fẹ́ yá mi lówó. Àbí kí ni gbogbo level yẹn? A ti sọ̀rọ̀ a ti kúrò lórí ẹ̀ náà.
Mi ì tí mọ̀ lọ́wọ́ tá a wà yìí. Èmi ká rò nǹkan tí wèrè sọ ẹ̀ máa gbé yẹn. Ó yẹ máa pe àrò àti ọ̀rọ̀ fún mi. Máa wo nǹkan tí wèrè sọ. Ọ̀sán lọ́lọ́gbọ́n náà sọ.
Wèrè lọ́wọ́ máa advice yín báyìí. Ẹ yẹ wọn fídíò yẹn náà.
Nǹkan tẹ́ ẹ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn.
Ojú mi ò parọ́ fún ẹ.
So ẹ̀yin náà ti di Peter Obi nìyẹn. I got the advice from a madman.
Tó bá wù ẹ́ kó sọ.
Ẹ̀yin ọmọ ènìyàn.
Ẹ máa ṣe báyìí. Ẹ máa ṣe báyìí. A ti sọ ó gbé dáwọ́dà ṣe fẹ́ fún mi lówó.
A ní máa rò ooo kí ló tó ń ṣe bá a ní máa rò wèrè ló sọ pé owó tó bá lè yá yàn, owó tó bá lè fún yàn má yá yàn. Ní máa rò máa consider bóyá mo lè fún ẹ o mo lè yá ẹ. Ṣé wàá para mi ni?
Ìyà jẹ mí o, ìyà jẹ mí.
Tí wọ́n fẹ́ ṣe nǹkan tí wèrè bá advice mi ṣó bad ni. Ọ̀rọ̀ tí wèrè everybody ló ń wo nǹkan tó ń sọ.
So lórí pé fẹ́ yá mi lówó báyìí la máa gba advice lọ́wọ́ wèrè.
Mo mọ̀ dájú Ọlọ́run a lè wí a lè ṣe, ẹ̀rù rẹ̀ tó bá o, ẹ̀rù rẹ̀ bà mí o.
It's too much.
Wọ́n ní kọ́lọ́kùn ṣe
And I come dey fear.
It again. They've already entered it. It's not going
I come dey fear sef say.
Ẹ̀yin ìwọ wo wá wá ẹ máa bọ̀, ẹ̀yin náà ẹ wá bàbá ẹ̀.
Because I pray say make this thing work till the end o.
Come and see, come and see, come and see by yourself.
Ah, yeah. Look, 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 look.
See, Ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹ̀yin tí máa láyé ti máa ń kọ́.
But this does not make sense.
Why you go talk say this thing no make sense?
Everything dey trend for Nigeria. See, even madman don dey trend for Nigeria.
Abeg, no dey talk like this. Why you go talk say this thing no make sense? How they ma sọ pé eléyìí ò make sense? Say madman, madman, the madman dey trend. You know say sometimes madman can say something that is very reasonable. You no see? Oh, really?
Okay, e just be like wetin you talk for here now, because say you no understand. Wetin you try to talk here be say anything wey you no fit give person, no borrow am, because now you fit borrow am, make you want am back, make you no wan give am back, e go spoil that friendship.
Yeah.
Abi? So na madman, but e dey make sense.
I hope you understand.
Even a madman dey say things wey make sense pass. If you pay attention to wetin dem dey talk.
What you cannot let go. When I come to you to borrow me, don't borrow me because.
Tactics ni now.
Ẹ wo, ẹ tẹ́ bá ti fẹ́ máa rìn báyìí, èmi máa lọ.
Wọ́n ní kọ́lọ́kùnrin ṣe tó tó, ó lóun ò lè ṣe tó tó tó. Báyà tọ̀run bá kọjá, bó kọjá, bó kọjá, ò bó kọjá lọ. Kí n nínú ọ̀rọ̀ rẹ̀ kò màmá nílọ lálá iṣẹ́. Ah, ah, Ọlọ́run, Ọlọ́run ọba.
Ti sú mi. Bàbá, imagine kí lecturer máa sọ wípé òun gbọ́dọ̀ bá mi ní àjọṣepọ̀. Ọdún kẹta lélẹ́yìí tó ti ń fún mi ní carry over, sir.
Kí ni jẹ́ báwọn?
Ó mì pé ó fẹ́ fail ẹ̀, ó fẹ́ kó tún ìdánwò yẹn ṣe ni sà.
Ìkànnù.
Ah, ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
Irú àwo wánu ní ọwọ́ èèyàn.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Ìkànnì, ìkànnì sir. Ọdún kẹta lélẹ̀ tó jẹ́ wípé exam èèyàn kan ṣoṣo, ẹyọ kan, exam ẹni yìí nìkan ni mò ń túnṣe, tí mò ń túnṣe, tí mò ń túnṣe. Ó mú ṣe ní kí n wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi sir, torí pé final year ni mo wà yìí, mi ì dẹ̀ fẹ́ ní extra year sir.
Bàbá, ẹ mọ nǹkan tó ń try láti sọ.
Báwo?
Ó fẹ́ kẹ́ báwọn ṣe nǹkan fún lecturer yẹn so that kò ní tún jẹ́ kó tún ìdánwò yẹn ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
N tá a ṣe fún wa. Bẹ́ẹ̀ ẹ bá dànù oògùn àfọlẹ́.
Ah, no, no sir, no sir, no sir, mi ì ní kẹ́ bá mi pa sir. Mi ì ní kẹ́ pa, mo kàn sọ pé kẹ́ bá mi ṣe ojú ẹ̀ kúrò lára mi sir.
Irú ara wọn táwa ti ronú, ibẹ̀ làwa ti ronú sáàgùn tó dáa. Ewúrẹ́ tó bá da fánà la fi kó fa. Ìjọ sáwùrù tó bá dojú ara rẹ̀ kọ́ náà, ìjọ náà lọmọ inú rẹ̀ ó bọ̀lẹ̀. Ọ̀bọ bá wọn.
Yes sir.
A ṣe nǹkan fún.
Okay sir.
Ẹ ṣé sà.
Àyìn lè kanna díẹ̀.
Okay sir.
Ó lè mọ̀ pé tó ń ṣe ọ̀dà.
Ẹ ṣé sir, ẹ ṣé gan sir.
Ojú rẹ̀ ó kúrò lára rẹ̀.
Ah, àmín sir, àmín sir, kí má tiẹ̀ tún fẹ́ wí, má tún fẹ́, má bàa ní extra.
Wọ́n fúnra rẹ̀ lọ́ọ́ lọ sọ́jà. Ó sì lọ rè ra gbogbo àwọn èlò ìyá tó lò wá.
Ó ra irú, ó ra ìkàn, ó ra kàràgbá oríta.
Bàbá, ṣé tá a bá dọ́jà máa rí gbogbo kíní tẹ̀ ń sọ yìí?
Wọ́n ń tà lọ́jà.
Okay, sir.
Ẹ ti gbọ́ wa.
Okay. Okay, sir.
Ẹ bá ti rà dé, ibẹ̀ ni mi ò parí iṣẹ́ sí.
Ẹ ṣé, sir.
Rọ́mọkẹ́, ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run yìí máa wá yà mí lẹ́nu kẹ́. Ó mà ti popular kiri gbogbo social media.
Jọ, kí ló fẹ́ ṣe mí tí mo fẹ́ máa waste data mi lórí social media láti máa wo wèrè? Àwọn èèyàn funny gan ṣá.
But actually, preaching ẹ̀ ló jẹ́ kó máa post ẹ̀ kàkàkiri. But Ọlọ́run lágbára ṣá. Nígbà tó normal gan, kò popular, ó ya wèrè tán, lógo bá dé.
Èmi ò wá fẹ́ rògo yẹn láyé tèmi. Ìtorí ẹ̀ lèmi ò ṣe tí ní tiẹ̀ like kí n máa ṣí kí n máa wò ó. I don't wanna see it.
Ẹ bọ Yorùbá náà ló ní wèrè dùn wò. Jẹ́ kó máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan nàbí báwo?
Mi ò lè wò ó because I have a lot of better things to do with my time than kí n máa waste time lórí social media láti máa wo wèrè lọ.
Pẹ̀lẹ́ o, ó ní time.
Ẹ káàsán ma. Yes, ẹ jọ ṣe ní.
Ẹ̀yin ọmọ ènìyàn, Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún yàn, ẹ máa yá yàn.
Àǹtí, kílódé, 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 àǹtí, àǹtí, kílódé, kí ló ṣe ẹ? Ẹ bá mi gbé ẹjọ́.
Ṣẹlẹ̀, àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi gbé.
Kí ló ṣe wọ́n?
Mo gbé. Rọ́mọkẹ́ jọ.
Àǹtí, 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 ọyẹ
ẹ bá mi gbé, ṣàánú mi. Rọ́mọkẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ń gbọ́, Rọ́mọkẹ́, kí ló ṣe ọ́ tó rí wèrè òjíṣẹ́ Olúwa tó ṣubú? Kí ni tọ́dẹ̀ yín méjèèjì pọ̀?
Bàbá, ẹkún tí Rọ́mọkẹ́ ń sun bó ṣe jí, òun náà ló tún sun títí tó fi débí, òun ló tún ti bẹ̀rẹ̀ yìí o.
Rọ́mọkẹ́, tí ò bá nídìí àìrẹ́jà lókè èèpẹ̀, kí ni tó dé gan rí?
Àṣé òkú ọba ni wèrè tí everybody pè ní òjíṣẹ́ Ọlọ́run.
Ha! Ó mọ̀ wọ́n.
Mo mọ̀ wọ́n dáadáa. As a matter of fact, àwọn ni wọ́n help me wọ yunifásitì tí mo fẹ́ parí.
Òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́, òjíṣẹ́ Ẹlẹ́dùmarè, òjíṣẹ́.
Èmi ò feel pé ká lọ sọ́dọ̀ wọn because tá a bá lọ sọ́dọ̀ wọn, wọ́n máa tún fẹ́ wá nǹkan fún wa. Ó dẹ̀ máa di gbogbo ìgbà.
Bọ̀dá mi, ṣe báwọn ló sọ pé whenever tá bá need anything, ká wá bá wọn, àwọn máa fún wa. Wọ́n ní little, any the little way táwọn bá lè fi assist wa, wọ́n máa assist wa. So kí lẹ wá ń sọ yìí ń sìn?
Bọ́ kí ni ti fẹ́ máa dojoojúmọ́? Ah, wo, èmi ò wà okay pẹ̀lú ẹ̀já rẹ̀.
Ṣé wọ́n complain fún yín? Ṣé wọ́n complain fún yín? Ẹ tiẹ̀ jẹ́ kó complain náà, tó bá dẹ̀ ti complain, àwọn àmọ̀ pé àlọ́ sọ́dọ̀ wọn mọ́.
Wo, kò dìgbà tó bá tó complain. Ah, ṣé bá tó bá tó complain ni èèyàn máa tó sọ pé èèyàn ò lọ sọ́dọ̀ mọ́? Má yẹ kí èèyàn kọ́ mi lábùkù o. Ah, wo, mi ò lọ, mi ò lọ, mi ò kàn wá okay pẹ̀lú ẹ̀.
Ẹ fẹ́ kí ebi kó lù wá pa sínú ilé ìyá mi? No, ẹ fẹ́ kí ebi lù wá pa sínú ilé ìyá mi, kò sí wàhálà.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? Wo ni mo fẹ́ kí ebi lù wá pa sínú ilé? Ah, wo, tó bá yẹ pé ebi ń pàwọ̀ bí wá kí wọ nìkan dá lọ sọ́dọ̀ wọn.
No, ẹ̀yin lè máa lọ.
Ẹ̀mí bíi
Ṣe bẹ́ẹ̀ mo lọ the last time.
Wo nǹkan tó.
Wọ́n lọ jọ, ẹ lọ, ẹ lọ. Ah. Bí ń pa mí.
Wo, máa máa rò.
Bọ̀dá mi, wo, ẹ wà lọ́wọ́.
Ní sùúrù, Rọ́mọkẹ́.
Ẹ lọ.
Ha. Ẹ̀gbọ́n, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ ṣe ń tọ́jú èmi àti àbúrò mi Rọ́mọkẹ́. Ẹ mọ̀ gbogbo bẹ́ ṣe ń ṣe sí wa, tẹ́ ń tọ́jú wa, tẹ́ máa ń fún wa ní nǹkan, tẹ́ máa ń ṣọwọ́ kú dúró sí wa. Mo wá báyìí pé ah, ẹ̀gbọ́n ọba o, ah, ẹ̀kan tí ẹ jẹ́ kí n lọ kí wọn, kí n tiẹ̀ sọ fún wọn pé ah, ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore o, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni ẹ̀gbọ́n.
Ó funny gan.
Ẹ ṣé.
So torí nǹkan tó fẹ́ sọ ló ṣe wá bá mi. Mo ti sọ fún ẹ, wá àtàbúrò ẹ, ẹ ti di family mi. Mo ti sọ fún ẹ kó yé stress ara ẹ. Bíbélì náà ló sọ wípé ẹni tí wọ́n bá nípa, Láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lọ́mọ ẹnì kejì rẹ̀. And I've told you countless times, ìwọ àti sister ẹ, ẹ ti di family mi.
Bẹ́ẹ̀ni, àti di family.
Of course.
Ẹnì kejì àtẹnìkẹta àti dẹbí.
Mo ṣe ń wo ẹ, nǹkan kan wà lọ́kàn ẹ tó fẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà.
Ẹ̀gbọ́n, ṣe rí bẹ́ ṣe ń wò mí, èmi náà kì í ṣọ̀lẹ o, mò ń hustle, adìyẹ mi ń làágùn, ṣùgbọ́n ìyá rẹ̀ ni ò jẹ́ kẹ́ rí sweat tó ń jáde lára adìyẹ. Ṣe rí, èmi náà jáde síta, mo wáṣẹ́ lọ. As a matter of fact, ibi tí mo ṣe lọ́njọ́ wo next week náà tó sọ pé kí n wá, kí n padà wá, pé kí n wá gbọ́ èsì CV tí mo submit síbẹ̀.
Okay.
Ẹ̀gbọ́n, ṣeré mi àti Rọ́mọkẹ́ àpèbísùn lánàá ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tílẹ̀ tó wá mọ́lé ni, kò yẹ sí nǹkan tá a máa jẹ náà. Àwọn ọ̀nà ilé látàárọ̀, máa wò báyìí pé aago 5 ló ti lù yìí, ẹ̀yin náà máa rí pé ìrọ̀lẹ́ ti ń lẹ́. Ṣé ọ̀rọ̀ kan ṣé báyìí ni a ṣe máa máa bá a lọ ní tíbi tẹ̀ máa máa lù wá pamọ́ nulẹ̀. Wọ́n wò pé mo ní ẹ̀gbọ́n kan síbí, ẹ̀gbọ́n ọba. Mo ṣe wá ní kí wọ́n bá yín pé anything tí ẹ bá ní tẹ̀tẹ̀ lè fún wa, kò bá jẹ́ change díẹ̀ ni, kò bá jẹ́ nǹkan kan náà lẹ lè fún wa, kémi àti Rọ́mọkẹ́ tiẹ̀ fi manage ara wa for now.
Ṣo mọ̀ pé nǹkan tó sọ yìí ó dùn mí gan. Countless times ni mo ti sọ fún ẹ pé anytime tẹ bá need anything, ẹ wá bá mi. A ti dánmọ̀ ìyá, a ti di family. Ìwọ náà imagine látàárọ̀ kẹ́ má ti fi anything kan ẹnu.
No, mo kọ́ pé kó má di gbogbo ìgbà ni.
And àtìgbà tó ti sọ pé o fẹ́ wá dúpẹ́, o fẹ́ wá ṣe kíní kan ni mo ti mọ̀ pé nǹkan kan wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ. So nǹkan tó fẹ́ sọ lélẹ̀ tó fi ń parabulate everywhere kó tó ní pé o sọ nǹkan tó wá ṣe. Stop ẹ̀ now. Ṣé ní gas?
Gas, ó yẹ kí lè ta ní ṣe.
Ṣó mọ̀ nǹkan, jẹ́ kí n wọlé, màá bá yín get food stuff tẹ́ lè fi dáná. Tẹ́ máa fún yín ní 2,000, bó jẹ́ 2 kg gas kẹ́ lọ fi fuel tó àtẹ máa lè ráyè dáná.
Ẹ̀gbọ́n.
Má máa ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ mi.
Ẹ̀gbọ́n ọba.
Ọkọ ọba mà ní wà o. Kò sí nǹkan tí ọkọ ọba ò ṣe fún èmi àti ẹ̀gbọ́n mi tán. Kò sí nǹkan tá a bá dé ọ̀dọ̀ ọkọ ọba tí wọ́n ṣe fún wa. Wọn ò mú wá ní from anywhere. Wọ́n kàn decide láti help wa ni. Although ìgbà tó tó bíi few weeks kan, a rí wọn.
Ọ̀rọ̀ Olúwa ni kò máa ma níyẹ̀ o.
Bọ̀dá mi. But ibo wá ni uncle ọba lè wà látijọ́ yìí? That's so unusual of him.
Even nọ́mbà wọn gan ò lọ, switched off ló ń sọ. Kò tiẹ̀ yé mi ibi tí wọ́n lè lọ.
Ẹ ṣé ẹ̀yin ẹ̀ mọ any of his family members ni?
Ah, family member wọn? Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lèmi ṣe fẹ́ mọ family member ẹ̀? Ah, ṣé kò ń ṣe inú compound ni gbogbo wa ti pàdé ni?
Ẹ ok, so ibi iṣẹ́ wọn kọ́?
Irú ọ̀rọ̀ ọ̀run wo ló ń sọ lẹ́nu yìí? Ibi iṣẹ́ wọn bíi ti báwo? Mo ní mi ò mọ family member yẹn, ó tún sọ̀rọ̀ bí iṣẹ́. Báwo mo fẹ́ mọ bí tó ti ń ṣiṣẹ́?
Bọ̀dá mi, ọkùnrin ni yín. Ọkùnrin ni yín, ọkùnrin làwọn náà, yẹ kẹ́ ti bá wọn ṣọ̀rẹ́ ẹ̀, kẹ́ ti jọ kọ́ wọn lùbọ́, kẹ́ ti mọ one or two things nípa wọn náà.
Ọ̀rọ̀ ẹ yé mi. But mi ò fẹ́ jẹ́ kó dàbí ìgbà tí mò ń bẹ́ ni. And ká má dẹ̀ lọ miss opportunity wa pẹ̀lú wọn. Ó ní nǹkan tó ń ṣe mí. Ah, ni mo ṣe rò báyìí pé kí n má kọjá àyè mi o. Ni mo ṣe rọra wà lórí ọwọ́ mi.
Ẹ ọ̀rọ̀ ẹ̀yin náà yé mi, but as it is, we need to do something. No, we need to do something now. 3 weeks láti gbúròó wọn báyìí nsìn.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nílé, tó bá ti dọ̀la, màá bọ́ síta. Èmi náà try láti ṣe àwọn findings kan. Bóyá a lè rẹ́ nìkan tó mọ ibi tó ti ń ṣiṣẹ́. So at least tá a bá get ibi tó ti ń ṣiṣẹ́, then we can know the way forward.
Better o, better o, because 3 weeks.
Wọ́n ṣọmọdé.
Wọ́n bá wọn tó wá wà switched off, wọn ti ẹ̀ pé wọ́n ò ṣe anything.
Ẹsẹ̀ ọ̀rọ̀ náà ló máa fẹ́ràn wálé padà.
Ìwọ lolúkọ wa, bó bá ní ó wá, á dẹ̀ wá. Bó sì ní ó má má wá, Ibi ó bá wẹ̀ fúfú lẹ́lẹ́ ló ń darí ìgbà sí o.
Ọkọba!
Ibi ó bá wẹ̀lẹ́dà ló ń darí kó wá
Ọkọba! Ọkọba!
Ẹ wò bí wọ́n ṣe tì mí mọ́lé nìyẹn o. Good 4 weeks ni mo lò ní police station lórí ẹ̀ṣẹ̀ tí mo mọwọ́ tí mo mẹsẹ̀. In fact.
Ó yẹ kẹ́ ẹ sue wọn ní company yẹn ni o for damages and defamation of character.
Ẹ kí ló sọ? Sue? Ta ni mí? Kí ni mo jẹ́? Ta ni bàbá mi lẹ̀ yìí? Ah, o máa bá mi dúpẹ́ pé mo kú síbẹ̀. Sue? Tí wọ́n bá mi dúpẹ́ o.
Ṣé àwọn ọlọ́pàá náà ni wọ́n ná yín tó tó báyìí?
Àwọn ni o. Wọ́n na ṣégè sí mi lára. Wọ́n na yátì. Wọ́n na sí mi lára. Inú mi ṣáà dùn pé mo kú síbẹ̀ o.
No, this is very bad. Very bad.
Very bad o. At the end of the day, ìgbà tó mọ̀ pé mo mọwọ́ mo mẹsẹ̀, wọ́n ṣe wá discover pé ẹlòmíì ló jí owó. Wọ́n ṣe wá ní mo lè máa lọ.
So bí ẹ kàn ṣe máa jẹ̀yà gbé nìyẹn.
Ìgbà tí wọ́n dẹ̀ máa padà dé láti ìlú Èkó, ọkọ̀ ọba, wọ́n ti change gan, nǹkan ti dá fún wọn gan, wọ́n ti lówó lọ́wọ́ gan.
Ọmọ inú little change tó ń fún ẹbẹ̀ náà ló tún ti ń rà nǹkan wá fún mi. Ìwọ náà tún wo foodstuff tó tún rà wá fún mi ń sìn. Ah, ó ṣé gan, mo dúpẹ́ o, ó ṣé gan, ó ṣé gan, Káyọ̀dé, mo dúpẹ́ gidi gan ni.
Òbí kò tọpẹ́. Ó ní ìdá tí máa dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run bàbá ẹ̀, òun ló ní gbogbo ọpẹ́. Ṣó dẹ́ rí gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ yìí? Nítorí pé mo mọ̀ pé tí èmi náà bá wà ní ṣú ẹ̀, nǹkan tó máa ṣe Fèmí ni. Ó ti yé ẹ. Sórí gbogbo èyí tí mo rà wá fún ẹ, torí pé o pè mí pó ti tán ni o. Tí èyí tí mo rà lénìí náà bá tán, tó bá pè mí pó tán, mo máa tún rà mí wá. So mi fẹ́ kó bọ́dà rẹ̀ and mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Sórí níbi tèmi náà ti ń ṣiṣẹ́, tí mo sọ fún ẹ pé tí àyè bá ti yọ, máa jẹ́ kó mọ̀, àyè máa tó yọ o.
Ah, bó jẹ́ kí n mọ̀, àmá dúpẹ́. Káyọ̀yọ̀ kémi náà máa rí owó kan mú wálé.
Ah, ah, nǹkan tèmi náà ṣe sọ fún ẹ nìyẹn pé tí àyè bá ti yọ, máa jẹ́ kó mọ̀. Bàbá ń bá rí ni pé ṣé mo sọ fún ẹ pé 5K ló ń fún wa ní.
Ẹ ó sọ bẹ́ẹ̀.
Mo sọ fún ẹ.
Kò bá di 5K pàdé wá òkè.
Wọ́n ti fẹ́ increase ẹ̀ báyìí.
Ó tún wá increase ẹ̀.
Ẹ next month wọ́n náà wọ́n máa fún wa ní ₦9,000.
Irọ́ ni, ₦9,000.
Yeah.
Àti ọ̀pá jẹ́ tí ọ̀pá ₦9,000 pàdé ọmọ etí ẹ̀ máa jẹ́ láàárín oṣù mi.
Bàbá o, bàbá o.
Tóbi, Káyọ̀dé.
Irọ́ ni o.
Báwo?
Ọbalẹ́nuwa!
Báwo?
Bro! Bro!
Ọkọba! Ọkọba! Ọkọba!
Nǹkan tó lọ́n ṣe nìyẹn o.
Lẹ́lẹ́yìn!
Ọlọ́run ti ṣe yá ni.
Lẹ́lẹ́yìn!
Ẹlẹ́!
Bọ́lẹ̀ ẹ́ńjìn máa jóná.
Ah!
Máìkì ẹ́ńjìn jóná.
Ajé o! Ajé o! Ajé o!
Yeah! I'm so happy for you.
Nǹkan tó lọ́n ṣe nìyẹn o. Ẹ ṣé gan. In fact, bó ṣe wà yín sí, a ní láti wẹ̀.
Ah, of course, I ní láti wẹ̀.
A gbọ́dọ̀ wẹ̀.
Definitely. I need àti wọlé. Ah, nǹkan ńlá lélẹ̀ yìí.
Nǹkan ńlá ni o.
Bro, nǹkan ńlá rè. Ẹ bọ̀ ẹ ohun mọ̀ tó ṣẹlẹ̀. Jọ máa dà mí o. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé mò ń lọ síbi kan lẹ́ẹ̀kan.
Ẹ lọ sọ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí mi sáré lọ síbi tèmi ń lọ. Èmi á wá pàdé yín níbi tẹ bá wà.
Okay.
Ṣó ti yé yín? Ṣé gbogbo fàájì tẹ fẹ́ ṣe? A gbọ́dọ̀ jọ ṣe. Jọ̀rẹ́ mi máa dà mí o.
Àdúrà jọ ṣe ni.
Ẹ jẹ́ kí mi tètè lọ kí mi lè padà wá.
Bó bá ṣe lọ máa jẹ́ kó máa mọ̀.
Ó ti yẹ, ó ti yẹ.
Má pẹ́, má pẹ́, wọ́n ṣáà má pẹ́.
Mi ní ebi
Àjọ máa
Wọ́n má pẹ́ tó bá
mo like fàájì gan.
wẹ̀ ni, má worry.
Ah, ó yà.
Ó ti mọ̀. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Àjọ máa wẹ̀ ni.
Ẹ jẹ́ kí mi sáré lọ.
Àjọ máa wẹ̀.
Jọ ẹ jẹ́ máa pẹ́. Jẹ́ kí mi tètè lọ kí lè tètè dé o.
Ẹ tètè dé, tètè dé, má pẹ́, má pẹ́, má pẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Sísá ẹ̀ kọ́.
Ẹ̀gbọ́n bá Rọ́mọkẹ́ wà lórí wà lólè.
Jẹ́ ká lọ wọlé. A gbọ́dọ̀ jọ wẹ̀ ni.
Àbú.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tó ṣe láyé mi. Ìsín ni mo ṣe gbà pé kò sí ewé kan tó máa jábọ́ lára igi tí Ọlọ́run kì í mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Tí kò bá ń ṣe torí irọ́ tó pamọ́ mi níbi iṣẹ́, oore tọ́lọ́run ṣe láyé mi lè máa wáyé. In fact.
Bẹ́ẹ̀ni. Àti pé èèyàn gidi lẹ́yìn náà. Wọ́n dẹ̀ sọ pé òòrè lóore máa ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Aṣọ́re lẹ́yìn náà. Ó ṣeé ṣe tó bá jẹ́ pé ẹ kì í ṣoore ni, kírú oore tó tẹ̀yìn lọ́wọ́ yìí kó má tẹ̀yìn lọ́wọ́.
You are very right. Ilé ayé yìí, ká ṣáà máa ṣe dáadáa, ká dẹ̀ máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Congratulations, sir. I'm so happy for you, sir.
Thank you, my sister. Thank you.
And right now tí Ọlọ́run ti bless me, mo máa lo opportunity yẹn náà láti bless ẹ̀yin náà because Ọlọ́run really ṣe oore ńlá nínú ayé mi. So kí ni ẹ máa like láti ṣe tó wà lọ́kàn yín tẹ́lẹ̀ tí agbára yín ò gbé ẹ máa fẹ́ kí n ṣe fún yín?
Ẹ wo, ṣe rí, èmi ò ní mind tí ẹ bá lè gba shop fún mi kí n máa ta bí àwọn phone accessories àbí àwọn charger, bíi pouch. Ẹ mọ̀, ẹlòmíì táwọn báyìí pé, "Ah, mo fẹ́ ra pouch sí fóònù mi ni o, charger fóònù mi ti bàjẹ́ ni o, ṣe ní original charger kankan bẹ́ẹ̀ yẹn o, battery fóònù mi weak ni o, mo fẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn." Mi ò ní mind tẹ́ bá lè set ẹ up fún mi.
Ẹ sir, ẹ wo, èmi fẹ́ lọ sí school, sir. Mo fẹ́ enroll fún SSC, kí n wá ṣe JAMB, kí n wá lọ university, sir.
Nǹkan tẹ́yìn méjì sọ wà very okay. At least kó bá ń tà nǹkan, wà á lè máa pàwọ́dà any little things tó bá wà, wọ́n fi assist ara ẹ̀. And the school yẹn, I'm very as the best, which everybody knows that education is the key to success in life. So màá like láti jẹ́ kí wọ́n lọ wá shop sí very good location tí o máa prefer. Tẹ̀ máa fún ẹ ní owó tí wàá fi bẹ̀rẹ̀ business yẹn, tí wàá fi establish ara ẹ̀. And for you,
Ẹ ṣé gan ni, thank you so much.
Ọlọ́run ló lọ fún. And for you, Rọ́mọkẹ́, màá fún ẹ lówó, wàá lọ gba SSC àti JAMB.
Yes, sir.
Tó bá ti ṣe, tó bá ti pass ẹ, wàá enroll sí university. And ó ní sometimes ẹ pé o lè fẹ́ reach me tí nọ́mbà mi ò ní lọ, mo máa busy, o lè máa fẹ́ need owó urgently. So màá enroll ẹ sí scholarship. Ṣe é pé with or without me, owó school ẹ̀ máa lọ dédé tí ò ní any issue in school.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
God bless you, sir.
Ọlọ́run ní ká dúpẹ́
Ẹ ṣé, sir.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Thank you. Ẹ ṣé, sir.
God bless you guys too.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir.
Ọlọ́run lọ́pẹ́.
Ẹ ṣé, thank you so much.
I really appreciate you, sir.
Thank you so much.
Ọlọ́run lọ́pẹ́, you guys.
God bless you, sir.
Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Ẹ ṣé gan Ẹ ṣé, adúpẹ́ gidi gan lọ́wọ́ ya mọ́ lóore o.
Ọlọ́run ní ká máa Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Ẹ kí ni ká fi ṣe? Ṣe kò sí nǹkan tí ọkọ ọba promise pé àwọn máa ṣe tí wọ́n ṣe fẹ́mi àtẹ̀gbọ́n mi. Àmọ́ ìgbà yẹn náà ni mo dúró wọn last, ìgbà yẹn ni mo rí wọn last.
Ah, ènìyàn Olódùmarè, ẹ̀dàrọ̀ ẹ̀dàrọ̀ wá o. Bọ́ba ń bẹ lókun àwísí kọ́ ọ̀rọ̀ wá o. Bọ́ba ń bẹ ní ìdànù àwísẹ̀ kọ́ ọ̀rọ̀ wá. Bọ́ba ń bẹ ní ìwọ̀nràn bí ojúmọ́ retí mọ́ wálé ayé kọ́ ọ̀rọ̀ wá o. Ẹ̀dàrọ̀ wá. So fẹ́ kí ẹni tó sọ òun kó gbádùn.
Bẹ́ẹ̀ ni, sir.
Wọ́n fún ọ ní àdó kan. Ẹgbẹ̀je ìlẹ̀kẹ̀ abìrà gbígba ìmọ̀sọ̀tún sòsì ìlẹ̀kẹ̀ ní tọ̀tún tòsì ìkà ọ̀kà. Àdó náà ó mú lọlé, ó lọ fi rọrí sùn. Tó bá dijọ́ kejì ń tọ́ bá rí kó wá sọ.
Okay, sir. Okay, sir. Bàbá, ara kó bá dandan yá, sir. Ara ó dandan yá lórí èmi ni wọ́n aláàánú wa ni wọ́n, sir.
N tá a ṣe nù. N tá a ṣe nù.
Alákẹ́dùn ló bí ọ̀nìyàn, ọ̀nìyàn lọmọ alákẹ́dùn. Òwèrèmẹ̀gùn ló bí ọlọ́kà, ọlọ́kà lọmọ òwèrèmẹ̀gùn. Wọ́n pè mí pa ló bí ògbè àtẹ̀, ògbè àtẹ̀ lọmọ wọ́n pè mí pa. Bájá bá sùn alálà gbígbó, bágbò bá sùn alálà kíkàn, bẹ́ṣin bá sùn alálà eré sísá. Bí n bá sùn, gbogbo ohun tó yẹ kí n rí ni kí n rí, torí àgbénú omi ríran ní tẹja, àlàkànlẹ̀ ní tòṣùmàrè. Bí n bá sùn, gbogbo ohun tó yẹ kí n rí ni kí n rí.
Má ṣe o, má ṣe, má finú wénú ọ̀rẹ́ o.
Tóbi, ṣé kò sí?
Ènìyàn ò ṣe é fìdí ọ̀rọ̀.
Kò sí, ó dẹ̀ tún wà.
Kí ni ẹ̀?
Ọba, èèyàn gidi nìyí. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe máa ń ran èmi àtàbúrò mi lọ́wọ́. Torí èmi náà wá fẹ́ fi ẹ̀mí ìmoore ràn. Mo fẹ́ ṣe yín lóore.
Ó fẹ́ ṣe mí lóore?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣe yín lóore.
Irú oore wo ló fẹ́ ṣe mí?
Ẹ mọ̀, àwọn Yorùbá náà lọ sọ pé ojú ló ń rojú ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín, Àti wípé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ran èmi àtàbúrò mi lọ́wọ́, èmi náà wá wò báyìí pé àsìkò tó láti ràn yín lọ́wọ́, torí mo mọ̀ pé tówó bá dọ́wọ́ yín, ẹ̀ ní gbàgbé mi àtàbúrò mi.
Láíláí, mi ò lè gbàgbé ìwọ àtàbúrò ẹ. Kí ló fẹ́ fi ràn mí lọ́wọ́?
Ṣe rí ìgbà tí ẹ sí around for weeks, nǹkan le gan, ojú pọ́n mi. Mo wá wò báyìí pé ibo ni mo fẹ́ yà sí. Tí mo ṣe jáde sọ̀rọ̀ ara mi nìyẹn. Mo lọ sọ́dọ̀ bàbá kan. Bàbá yẹn dẹ̀ sọ pé àwọn máa ṣe àjọ ajé fún mi. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àjọ ajé, wọn ò béèrè iye ọmọ ọdún mi kó tó di pé wọ́n ṣe fún mi. Ìgbà tí wọ́n wá parí àjọ ajé náà ni wọ́n wá ń jẹ́ kó yé mi pé ẹni tó bá ti pé 30 years ló lè lo ajé náà. Ah, mo bá sọ fún wọn pé bàbá, èmi ò máa tí ì pé 30 years, 27 years plus ni mí, kódà mi ò tí ì pé 28. Bí bàbá ṣe sọ fún mi nìyẹn pé mi ò lè lò ó àfi tí n bá tó pé 30. Èpè tí n bá lò ní èjì tí mo wà yìí, nǹkan burúkú lè ṣẹlẹ̀ sí mi. Ah, ó ní mo ṣe wá wò báyìí pé kí n gbé nǹkan náà fún yín, kẹ́yìn máa lò títí tí màá fi pé 30 years. Tí n bá dẹ̀ ti pé 30 years, ẹ máa dá padà fún mi.
Kò sí problem. Níbo ni igbá ajé náà wà?
Igbá ajé náà lélẹ̀.
Báwo ni mo máa ṣe lò?
Ẹ gbà lọ́wọ́ mi. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe máa lò, gbogbo àwọn gbólóhùn tẹ́ máa máa sọ tẹ́ bá ti fẹ́ lò, máa send ẹ̀ sí yín as voice note.
Ó ṣe gan ni, Tóbi. Èmi ò tilẹ̀ mọ̀ wípé ìwọ ni Ọlọ́run ṣì máa padà lò fún mi láti change story ilé ayé mi. Mo dẹ̀ ṣèlérí fún ẹ wípé immediately tó bá ti pé 30 years old, mo máa gbé padà wá fún ẹ. 2 years tó ní nǹkan ní nǹkan, nǹkan tèmi náà bá fi achieve within that 2 years, mo máa make sure pé mo fi dè nǹkan mọ́lẹ̀. Nǹkan tó máa help life mi for the rest of my life ni màá fi dè mọ́lẹ̀. Ó ṣe gan ni, Tóbi.
Ọba, ṣe rí advice tí mo kàn máa fún yín ni pé for the period tí igbá ajé yìí fi wà lọ́wọ́ yín, let's say 2 to 3 years tẹ́ máa fi lò, ẹ make sure pé ẹ invest dáadáa, ẹ invest wisely, so that investment yẹn á lè dirun, á lè dìgbà. Torí pé kí ni igbá ajé tó wà lọ́wọ́ yín, 7 years ní lifespan ẹ̀ kó tó di pé ó máa expire. After 7 years, kò ní ṣiṣẹ́ mọ́. So tẹ́yìn bá lò ó fún 2 to 3 years, ẹ dẹ̀ máa gbé fẹ́mi, èmi náà dẹ̀ lè lò fún years tó kù, máa fi gather nǹkan jọ fúnra mi.
Ó ṣe gan ni, Tóbi. Mò ń ṣèlérí fún ẹ lẹ́ẹ̀kan sí wípé immediately tó bá ti pé 30 years old, mo máa gbé padà wá fún ẹ.
Ẹ bọ́, Olúwa ló ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn gidi lẹ́yìn náà. Ó ní mo ṣe báyìí pé ní láti jẹ́ nínú àǹfààní, and as promised, tí n bá ti pé 30 years, kẹ́ gbé padà fún mi.
To you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
To you. Happy 30th to you. Happy 30th. Happy 30th. Happy 30th to you. This is so good. Ah, ìfẹ́ irú ẹ̀ la máa rí ẹ. Ọ̀rẹ́ mi, happy birthday to you.
Yeah, thank you so much. Thank you.
Ọ̀rẹ́ mi, happy birthday to you.
Thank you.
I am so happy for you. Lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run ọba, ò ní ṣe lásán.
Àmín o.
Ò ní ṣẹrú ẹgbẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run tó dá ẹ, tó dé mi, tó dóhun, tó dá gbogbo èèyàn tó wà lágbàláyé, Ọlọ́run á máa pèsè fún ẹ.
Àmín.
Gbogbo ohun tó ń dùn ẹ́ lọ́kàn pátápátá, tó sọ fẹ́mi, tó sọ fún òun, tó sọ fẹ́ dà láàyè kan, lọ́lọ́run máa bẹ́ẹ̀ mú wá sínú ìmúṣẹ.
Àmín.
Tó bá di dáyé next year pátápátá, tó bá wá pé 31, gbogbo nǹkan tó ń wọ̀n ẹ́ sìn pátápátá lọ́lọ́run máa ti jogún fún ẹ.
Àmín.
Bó ṣe máa jẹ́ ní happy birthday to you.
Pastor K.
Kò ń ṣe pé Pastor K o. Sórí mood tèmi wà báyìí, mood àti ṣàdúrà fún ẹ. Tí bá wá wà ní irú mood yìí, àdúrà mi máa ń gbà o. Ìwọ náà mọ̀ pé let us see.
Yeah.
Let me see.
This is for you.
Oh, oh, wow.
I hope you like it.
Let me keep this here.
Happy 30th birthday.
Birthday.
I love it.
I'm glad you do.
Yeah, no, ẹ jẹ́ kí n wọlé kí n lọ get knife ká lè fi cut ẹ̀.
Kí ìwọ tó lọ get ọ̀bẹ, ẹ jẹ́ ká gbé débẹ̀.
Okay.
Torí tá a bá gbé débẹ̀, ó lè padà sọnù.
Yeah.
Tó bá dẹ̀ sọnù, kò ní dà torí òun lọ lọ́jọ́ bí. Ọ̀rẹ́ mi, sórí tá a bá ti gé kéèkì yìí tán, à ń jáde o.
Ìdí?
Ìdí àti ìtumọ̀ tá a fi ń jáde ni wípé mo mọ bó ṣe máa ń ṣèlérí, ìwọ lè máa mọ̀, àwa mọ̀ bó ṣe máa ń ṣèlérí pé tó bá ti pé 30 years, ó máa lówó lọ́wọ́. Tó bá ti pé 30 years, ó fẹ́ kọ́lé mọ́lé. Tó bá ti pé 30 years, ó fẹ́ ra mọ́tò mọ́ mọ́tò. Ìwọ lè rò gbàdúrà ẹ̀ ò gbà o. Ó ń gbà, bọ̀ ó níbi tó ń gbà sí. Ó ti yé ẹsìn. Àwa wá fẹ́ fi celebration yìí, a fẹ́ fi ṣe kíni, a fẹ́ fi rán Ọlọ́run létí.
Activate.
So I need àti mark ẹ̀ débi pé Ọlọ́run náà máa gbọ́.
Ká celebrate sílẹ̀ dọ̀lọ́run.
Ọlọ́run náà máa gbọ́.
Yeah.
Ṣé ò ń gbọ́ mi? Wojú mi. Ọlọ́run á gbọ́ pé ọmọ yìí ń kanlẹ̀kùn.
Yeah.
Ó yá, ṣí.
Ẹ
Má ṣe o, má ṣe, má finú wénú ọ̀rẹ́ o. Ènìyàn ò ṣe é fìdí ọ̀rọ̀ hàn, ò bá má finú wénú. Inú mi mọ́mọ́, èmi ò mọ̀nú ọmọ ẹnìkan.
Bọ̀dá mi, kí ló ṣe yín?
Jọ, ìgbà wo ló ti gbúròó Uncle Ọba last?
Uncle Ọba, ó péjọ mẹ́ta àtìgbà tí wọ́n ti set ẹ̀yin up, tó dẹ̀ ti set èmi náà up for scholarship, ìgbà yẹn ni mo ti gbúròó wọn last.
O ò ní believe pé for like 3 years now ni mo ti ń try láti reach wọn tí mi ò rí wọn reach. Mo pe aago wọn títí, kò lọ. Aago tí mo dẹ̀ máa ń pè wọ́n sí náà nìyẹn. All of the sudden, kò kàn lọ mọ́ ni. Mo tún ti wá try all social media platforms wọn pé kí n tiẹ̀ rí wọn reach o, rárá, wọn respond sí mi.
Ẹni tẹ́ bá pè wọ́n tí ò lọ, tí wọn ò respond sí àwọn chat yìí, ẹ fi wọ́n lẹ̀, àbí?
Kí n fi wọ́n sílẹ̀?
Yeah.
Mi ò lè fi wọ́n sílẹ̀ torí ó ní property mi kan tí mo yá wọn tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Reason tí mi ò ṣe lè fi wọ́n sílẹ̀ nìyẹn.
Property? Bọ̀dá mi, ṣẹ́yìn ní property ni?
Ìwọ ṣáà máa wọ̀n sí ẹ, kò lè yé ẹ, o ò lè understand. But nǹkan tí mo mọ̀ ni pé gbogbo ọ̀nà ni mo máa wà láti reach wọn tí mo dẹ̀ máa gba property mi lọ́wọ́ wọn.
Ah ah. Hey.
Tóbi, ó jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Tá a bá ń bára wa rìn, tá a bá lè bára wa sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀, a kì í ṣọ̀rẹ́ o. Tóbi, nǹkan ti ṣe ẹ o. Because kò ṣe pé bóyá mo notice ẹ o. Problem tó wà ní life ẹ báyìí ó lágbára débi pé Tá a bá ń sọ̀rọ̀ kan, ó kàn máa ká gbogbo báyìí ni wàá máa pariwo ọba, ọba, ọba. Property ẹ wà lọ́wọ́ ọba. For the past 3-4 years ló ti ń darúgbó pé properties ẹ wà lọ́wọ́ ọba. Properties ẹ tó wà lọ́wọ́ ọba yẹn kò yé wa mọ́. Ó ti ń wà bí èèyàn tí ò normal náà. Àkí ló ṣẹlẹ̀ láàrin wà tọ́ba náà? Sọ̀rọ̀ ẹ fẹ́ anybody tí nǹkan bá ń ṣẹlẹ̀ kalẹ̀ ẹ̀ pẹ́. Wàá kọ́ máa dárúkọ pé property wà lọ́wọ́ ọba, property wà lọ́wọ́ ọba, property tó wà lọ́wọ́ ọba, kò sí ẹ̀dá àlàyé kankan tó mọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé property mi wà lọ́wọ́ ọba. Yes, property mi wà lọ́wọ́ uncle ọba. Kí n dẹ̀ rí uncle ọba báyìí, kó dẹ̀ gbé property mi lé mi lọ́wọ́, ló bá tán. Yes. Ah.
Ṣé orí ọwọ́ yẹn ló ṣe wà?
Orí ọwọ́ yẹn mo wà.
Láti bí ọdún 4. Tóbi, ó dà, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn. Jọ Tóbi, mo fẹ́ kó dá mi lóhùn. Ṣé landed property ló wà lọ́wọ́ ọba ni, àbí office space, àbí building ló wà lọ́wọ́ ọba tó fi ń dárúkọ pé property wà lọ́wọ́ ọba? Dárúkọ yìí tó wà lọ́wọ́ ọba
Àní pé nǹkan ní mi wà lọ́wọ́ ọba. Property mi, ẹrù mi, nǹkan mi tó ṣe pàtàkì sí mi, ó wà lọ́wọ́ ọba. So tí n bá ti rọ́ bàbá yìí tó gbé property mi lé mi lọ́wọ́, ló bá tán.
Ṣé o rí pé tí ń ya wèrè?
Lówó bá dé.
No, ṣé o rí pé tí ń ya wèrè báyìí? No, ṣé o rí pé tí ń ya wèrè? You are mentally deranged right now.
Ṣó dàbí pé mo ti ń ya wèrè?
Ó ti ń hùwà bẹ́ẹ̀.
Tó mi ń ya wèrè, mo mọ nǹkan tí mò ń sọ.
Òkè, tó bá mọ nǹkan tó ń sọ, nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ ẹ, kí ló dé tó o ṣe dá mi lóhùn?
Owó náà ni mò ń dẹ́ lóhùn, nǹkan tó ń béèrè náà ni mò ń dẹ́ lóhùn.
Ok, ṣé o gbọ́dọ̀ tó sọ fún mi? O ní property ẹ wà lọ́wọ́ ọba, either ilẹ̀ àbí ilé àbí office space, èwo nu mẹ́tẹ̀ẹ̀ta ló wà lọ́wọ́ ọba?
Nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn pé nǹkan ní mi wà lọ́wọ́ ọba.
Nǹkan ní ẹ ló tún dì báyìí, kò ń ṣe property mọ́.
Ẹ property mi náà ni nǹkan ní mi.
Ó ti yé mi.
Sórí nǹkan ní mi tí mò ń sọ yìí, tí ọba bá gbé fún mi, ah, màá ní owó yìí, owó yìí dé, burújí dé, màá máa kọ́lé lọ, màá máa ra mọ́tò lọ, gbogbo nǹkan tó bá ń ṣe properties káàkiri, mo máa ṣe ń kọ́ company lé, màá máa kọ́ yẹn, màá máa ṣe kíni kan. Tí bá ṣe ń rìn bá máa sọ pàpà, Tóbi dé o, owó dé, Tóbi dé, owó dé, Tóbi dé, owó dé. Ẹ bá mi rọ́bà kí n rọ́bà kó bá gbé property mi lé mi lọ́wọ́ kí n lè tó lówó.
Ṣé Banana Island ní property ẹ wà?
Àní pé property mi ọwọ́ ọba ni.
Ṣé Banana Island ló wà ní?
Ẹ yẹ ṣàbà mi wọ́ba.
Because nǹkan tí mi ń sọ yé mi, tẹ́jọ́ yéjò tó fi ń fàyà fa. Yẹ jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ, èmi rọ́bà o.
O mọ̀ bí tó bá wà.
Mo mọ̀ bí
O mọ̀ bí tó bá wà. Ẹ ó yà náà, wá mú mi lọ́bẹ̀. Ẹ ó yà. Ṣé bí nǹkan tó yẹ kó kọ́kọ́ sọ ní bó ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Bó ṣe ń ṣe ni mo ṣe máa mú ẹ lọ sọ́dọ̀ ọba ni. Because sórí bó ṣe wà yìí, tó bá dọ̀dọ̀ ọba tẹ́ ìbájọ́ dé kóòtù báyìí, ó máa jẹ̀bi.
Ooo, bọ́ọ̀lù yẹn ń ṣe báyìí, Káyọ̀dé. Ó yá, olóòtú mọ ọ̀dọ̀ ọba.
Mo mọ̀ bí tó bá wà báyìí, mo mọ̀ bí tí ọ́fíìsì
Ó yá, mú mi lọ, mú mi lọ, mú mi lọ kí n lọ gba property mi lọ́wọ́ ẹ̀, mú mi lọ.
No, kò ṣe pé bóyá mo rí physically ò gbọ́ nǹkan tí mo sọ, àló tí brain ẹ ti malfunction o.
Ọba ló fẹ́ yà mí wèrè.
Ọba ló fẹ́ yà ẹ́ wèrè àbí wọ́n ló kàn decide pé ó fẹ́ ya wèrè fún rẹ? Ibi tèmi wà làwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ lọ bọ́ba, wọ́n dẹ̀ sọ àdírẹ́sì, ó dẹ̀ ta sí mi létí, lèmi ṣe wá bẹ́ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yìí náà ni kò yé mi, ó wà mentally stable débi pé.
Sori bó ṣe sọ̀rọ̀ ń sìn báyìí pé tó sọ pé o ti orí ọba, wọ́n sọ̀rọ̀ ọba, mentally stable, mo ti stable pa. Ṣe bó ni orí mi ti stable àbí?
Tí brain ẹ bá stable, ó yẹ kó sọ property ẹ tó wà lọ́wọ́ bá.
Ó náà nìkan tí mo sọ pé nǹkan ní mi, ó dẹ̀ ti rí.
Mi ì rí nǹkan kan.
Àní mo ti rọ́bà, tó bá ti rọ́bà, ó ti rí nǹkan ní mi.
Tóbi.
Káyọ̀dé.
Tóbi.
Káyọ̀dé.
Tóbi.
Káyọ̀dé.
Are you okay?
I'm okay.
Are you okay?
Now I am okay.
Are you okay?
Very well, sir.
Kò sí wàhálà. Ó ṣọ̀pọ̀ wà okay.
Mo wà okay, ṣé ó yá?
Nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́ bọ̀bọ̀ yìí. Tí nǹkan bá ṣe nǹkan ṣe mí, bọ̀ bó ṣe ń hùwà yìí, ó ń hùwà bí èèyàn tí ó wà mentally unstable.
Ó yá, mo ti stable.
Ó dà, èmi ò lè tẹ̀lé ẹ débẹ̀. Ẹ̀ ń bọ̀, máa fún ẹ ládírẹ́sì ibi tí ọba wà. Mo sọ pé ṣèbí tí bá ṣáà ti fún ẹ ládírẹ́sì ibi tó wà.
Ó ti tán, kọ́ fún mi báyìí kí n dẹ̀ máa lọ báyìí.
Wàá gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé tí n bá ṣe ń rí àdírẹ́sì ibi tó bá wà báyìí, tí mo dá dẹ̀ fojú kan ọba, property mi á dẹ̀ máa tẹ̀ mí lọ́wọ́, ló bá tán. Ọba nǹkan ní mi, ọba property mi, ọba ẹ̀mí mi, ọba ogún mi, ọba owó mi, ọba ọlá mi, ọba ọrọ̀ mi.
Ó dà, kò sí wàhálà. Kò sí wàhálà. Èmi á fún ẹ ládírẹ́sì ibi tó wà. Kó lọ bá, kó ṣáà claim property ẹ lọ́wọ́ ẹ̀. Kó claim gbogbo nǹkan tó sọ yìí, kó claim lọ́wọ́ ẹ̀. Kẹ́mi tí ló wà òkè.
Inú mi mọ́mọ́, èmi ò mọ̀nú ọmọ ẹnì kankan. Ò bá má finú ẹnu kó má bàa jẹ́wọ́. Àṣeni lọmọ aráyé, wọ́n lè ṣènìyàn léṣe.
Kọba. Ojú yín rè. Ṣé pé màá tún fojú mi kàn yín? Ah, ìkà ni yín. Ìkà aláìdé èèyàn ni yín. Mo ṣe yín lóore, dẹ̀ fi ibi sọ fún mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Tóbi, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́dàá ẹ rí mi. It is not intentional. Má bínú.
Ẹ̀yin náà wo bẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ bí ẹni tó rí ọ̀pọ̀, ẹ sọ̀rọ̀ bí ẹni tó ti forí gbálẹ̀. Tóbi, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́dàá ẹ rí inú mi, it is not intentional. Ẹ jọ, báwo ló ṣe rí? Ẹ sọ fún mi bó ṣe rí náà. Ẹ mo yá yín ní nǹkan. Ipe ẹ máa dá padà fún mi tí n bá ti pé 30 years. 4 years ago ni mo ti pé 30 years. Now I am 34. Ẹ̀ dẹ̀ tí ì dá kíní padà fún mi. Mo dẹ̀ sọ fún yín, mo sọ fún yín pé kíní pé 7 years life span ní kíní ní tó máa fi expire, tí ò fi ní ṣiṣẹ́ mọ́. Now ẹ wo iye years tẹ́ ti lò nínú 7 years. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ti fi kíní ìkọjọ, kí ló tún kù? Ẹ dẹ̀ dá nǹkan mi padà fún mi. Mo pè yín kẹ́ wá jẹ, ẹ dẹ̀ mú mi lọ́wọ́ dání, ṣó dà bẹ́ẹ̀?
Tóbi, má bínú. Ó ń pariwo. Ó ti gbàgbé pé mi gan ti fìgbà kan ràn yín lọ́wọ́ rí ni. Máa rántí gbogbo ìgbà yẹn náà.
Mo pariwo àbí? Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ìgbà yẹn lẹ máa mọ̀ pé mi ò tí ì pariwo.
It is not intentional.
Ìgbà yẹn lẹ máa mọ̀ pé mi ò tí ì gbé wúfà mi. Ẹ fẹ́ yẹ kí n pariwo àbí?
Tóbi, calm down now.
Ẹ fẹ́ yẹ kí n pariwo kí gbogbo èèyàn mọ̀ kọ́tà sí tí lè fi jó.
Tóbi, calm down. Ṣó mọ nǹkan? Ẹlẹ́dàá ẹ rí inú mi. I've been travelling up and down. Nǹkan tó fà á nìyẹn. And sincerely, weekend yìí ni mo ní fẹ́ fún ẹ o. Weekend yìí ni mo ní máa dá padà fún ẹ.
Ẹ kò sí wàhálà, àti weekend o àti weekend, mo ṣáà ti wà ń bí ń sìn. Mo ti débí, so mo ti wá gbá nǹkan mi. Ẹ̀jẹ̀ á lọ sìn kẹ́ lọ mú nǹkan mi fún mi, ló bá tán.
Ok, kò sí problem. Jẹ́ kí n wọnú ọ́fíìsì kí n lọ mú kọ́kọ́rọ́ mọ́tò mi sáà máa jọ lọ.
Ó dàpẹ́ ṣí èrè. Ẹ fẹ́ kí n là yín gbàjú àbí? Màá fi ẹ̀yìn kúlẹ̀, màá fi gbé gbàjú fún yín pé ṣé tó ìlẹ́sẹ̀ máa wálẹ̀. Ó dàpọ̀ orí yín burú àbí? Ayé ń ṣe yín ni.
Tóbi, ní sùúrù, calm down now.
Kí ló ṣe yín náà? Mo sọ ọkọ tó dùn fún ẹ̀dẹ̀ tó fẹ́ wọnú ọ́fíìsì. Ẹ̀hẹ́, ẹ ti rọ́dẹ̀ àbí ẹ ti rí lọ́nà ọmọ ẹ ti rẹ́ nítorí òpè. Ẹ máa lọ sínú ọ́fíìsì, ẹ máa fi mílẹ̀ síbi, mi ò wá ní rí yín mọ́. Ẹ wo, ṣé ẹ bọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé tẹ́ bá fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ kọ́ta sí ti lè fi jó, kẹ́ tètè jẹ́ ká lọ́sìn, kẹ́ lọ mú nǹkan mi fún mi.
Ṣó ju nǹkan tó fẹ́ gbà lọ ni?
Kọ́kọ́ lè tó bá dẹ̀ pé ẹ ti sọ pé ẹ mú fún mi, ẹ jẹ́ ká jọ máa lọ bí tẹ́ bá ń lọ. Kẹ́ lọ, kẹ́ kó wájú mi, kí má tún rí yín mọ́, kẹ́ rá bí sọ́ọ̀bì láíláí.
But kí bá ti fún nǹkan tó fẹ́ gbà, ò ṣáà ní pariwo mọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, kí ló dé? Ẹ tó nìkan ní nǹkan.
O dẹ̀ ní pariwo mọ́.
Mo lè pariwo, mo lè pariwo, mi ò ṣe ní pariwo.
Mo rántí pé mo ti ràn ẹ́ lọ́wọ́ rí o.
Ọ̀rọ̀ ta ni lọ́wọ́? Ó dà pé nǹkan ṣorí yín. Ta lẹ ṣe ní help? Ẹ má rìn jò, kí ló ń ṣe yín?
Jẹ́ ká wọlé kí n lọ mú kọ́kọ́rọ́
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ̀yin àgbàyà. Ẹ dúró jọ. Àjọ máa gbẹ́sẹ̀ bákan náà, tẹ bá gbẹ́sẹ̀ máa gbẹ́sẹ̀.
Tóbi, lórí kíní náà.
Ẹ lè gbẹ́sẹ̀ jù mí lọ. Ẹ lè gbẹ́sẹ̀ jù. Ẹ ti rìn jù mí lọ. Ẹ ti rìn jù mí lọ. Ẹ ti rìn jù, àjọ máa gbé pákó ló yá. Ẹ gbẹ́sẹ̀ máa gbé.
Mo sáré, mo sáré, ee o, mo sáré, mo làkàkà, mo làkàkà títí, kí n lè rí bá ti ṣe. Mo gbin lámì sóko, ewúrẹ́ fi lánàá o. Mo gbin gàmí sóko, àgùntàn rí ó fi lánàá. Kí wọ́n pé mo ṣe o, ah, kí wọ́n pé mo ṣe. Ẹni àgbójú òkun lé o. Ènìyàn inú ayé wọ́n lé o, inú wọn ò dáa. Àwọ̀ fẹ́lẹ́ tó bonú o, kò jẹ́ àríkùn àṣebí. Ìgbà tẹ́lẹ̀ mọ́ ogun, ẹṣin yìí ṣe wá ń dá yín lórúnkún. Ìgbà wo làpò ẹkùn ìkálá fọmọdé yín?
Ẹ dúró, ẹ dúró. Ṣé inú igbó lẹ kọ́lé yín sí ni?
O, inú igbó kọ́ ni mo kọ́lé sí. Mo mọ̀ọ́mọ̀ kọ́lé kan sínú igbó ń bíbá tí mo gbé igbá ajé yẹn sí fún safety náà.
Kí ló lè tó yẹn? Igbá ajé, igbá kékeré yẹn, ah, lẹ kọ́lé fún. Ah, kí ni nǹkan tẹ́ lè gbé pamọ́ sínú yàrá yín? Ẹ lè gbé sínú wardrobe, ẹ lè gbé sókè wardrobe. As a matter of fact gan, àwọn drawer tó máa wà bí bedside yẹn gan, ó ṣe keep síbẹ̀.
Ẹ tí n bá gbé sínú ilé, imagine kí wọ́n kọ́kọ́ bọ́ sílé mi kó gbé igbá ajé. Ìgbà tí wọ́n nídẹ̀ẹ́ yìí, ṣé mo máa rí gbé fún ẹ? Torí ẹ̀ mo wá kọ́lé sínú igbó mi báyìí fún igbá ajé nìkan tí mo gbé síbẹ̀ fún safety, mo dẹ̀ lock ẹ̀ pa. Jẹ́ ká lọ, máa lọ gbé fún ẹ.
Ẹ ṣáà já lọ kẹ́kẹ́ lọ gbé nǹkan. Mo sọ fún yín pé kẹ́ má rìn jù mí lọ sẹ́.
Calm down now.
Ìwọ ni calm down.
Ṣebí bẹ́ẹ̀ láti dé yìí.
Ìwọ ni bẹ̀lẹ̀ ti dé. Ẹ dẹ̀ sọ pé bẹ̀lẹ̀ ti dé. Ẹ dúró. Ẹ jẹ́ ká jọ mọ́wọ́ ra wa báyìí.
Ṣé ó ju igbá ajé lọ ni?
Ah, kí lẹ̀ ń sọ pé ṣé ó ju igbá ajé lọ? Bí ẹ ṣe lọ yìí, bóyá pé ẹ fẹ́ sá mọ́ mi lọ́wọ́ ni ṣé mo Ah, that's what.
Báwo máa yẹ sá?
Ẹni àpè kó wá jẹun tó mú ní lọ́wọ́ dání.
Ẹ̀hẹ́n, so kẹ́ wá lọ gbé fún mi, ẹsẹ̀ tí ń fẹ́ máa ju tèmi lọ.
Ẹni àfúnní fìlà kó dé o sórí tó tún ní àmórí wá.
Kò ní fi yín lẹ̀.
Ọ̀rẹ́ pẹ́ àṣìwèrè gbàgbé òre o ẹ̀dá ọmọ Ádámù.
Ah, lóòótọ́ ni mo ti gbọ́, èmi jọ́ máa ṣe.
Àdàbí ló máa bí yín lẹ́jọ́, kò ní ṣe ìbí.
Àní kẹ́ máa rìn jù mí lọ sẹ́ẹ̀. Ẹ ti ń tẹ́sẹ̀ jù mí lọ, ẹ ti ń tẹ́sẹ̀ jù mí lọ.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ̀san ake lórí àṣebí.
Tó fi máa ní sùúrù tẹ́ bá lọ àjọ ń lọ ni tó fi máa ní sùúrù.
Mo fẹ́ tọ̀.
Fẹ́ tọ̀ ẹ, ó yẹ máa tọ̀.
Ah, ṣe fẹ́ máa ń gbé tọ̀ ni? Excuse me, jọ̀ọ́, jẹ́ kí n tọ̀.
Mo lè wò yín o, ah, mo lè wò yín o, ah, mo lè wò yín o.
Jẹ́ kí n tọ̀ jọ̀ọ́.
Ah, kí ni ẹ tọ̀ tọ̀ fẹ́ tọ̀ kẹ dá mi lóhùn ni. Ah, kẹ dá mi lóhùn.
Bastard! Tó bá ti dọ́run, kò lọ gbàgbà jí ẹ̀ ń bẹ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó o bá lè fún yàn, o ò gbọ́dọ̀ yá èèyàn? Nǹkan tó o bá lè fún èèyàn, o ò gbọ́dọ̀ yá èèyàn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Lọ gbàgbà jí ẹ̀ lọ́nà ọ̀run.
Kí wọ́n pé mo ṣe o, kí wọ́n pé mo ṣe. Ẹni àgbójú òkun lé o, ènìyàn inú ayé wọ́n lé o, inú wọn ò dáa. Àwọ̀ fẹ́lẹ́ tó bonú o, kò jẹ́ àríkù.
Sọ wá rí nǹkan báwọn. Olódùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti máa kéde ìyìn rere káàkiri gbogbo àgbáláyé tí wọ́n sì fi mọ̀ ń wèrè pé kó máa sọ fún ẹ wípé ntọ́ ọ̀bá lè fún yàn má yá. Sórí pé ntí ẹ̀gbọ́n rẹ̀ ya, ó lọ rèé béèrè rẹ̀ padà. Ó pa, ó bẹ́ẹ̀, ó wúwo púpọ̀. Ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ní jẹun. Yóò sì jẹ́ fún díndín ọdún 7 gbáko. Ọdún 7 náà ló kùjọ 7. Kò ní bọ́nú wèrè o. Tí ò bá sì bọ́nú wèrè o, láàárín ọjọ́ 7 sígbà tá a wà yìí, yóò kú. Ẹnu rẹ nìkan làṣẹ wà láti lè sọ ohun tó o bá fẹ́. Wá wò mí dáadáa. Èmi á máa ṣoògùn tèmi tí máa nítumọ̀ ni. Tó o bá fẹ́ ni wọ́n ṣe fún ọ. Tó o bá lè dáríjì lásán báyìí, wèrè rẹ̀ ó sàn. Tó o bá dáríjì tọ́jọ́ 7 ń fi pé yóò padà bí ó ti wà nù. Ọ̀run yá. Rọ́mọkẹ́, iṣu ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀bẹ ń bẹ lọ́wọ́ rẹ. Tó o bá lè dáríjì.
Kí ni kí n ṣe?
Èmi lọ́ba olùdáǹdè, ọba olùgbàlà. Ó ẹwà mi, ẹwà mi, ẹ̀yin ẹni tèmi.